Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kejìrán. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kejìrán. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Ẹni àpé kó yé ló máa lé o, ẹni àpé kó mọ̀ ló máa lé mọ̀, ẹni àpé kó wí ló máa lé wí o, ẹni àpé kó sọ ló máa lè sọ. Bó bá ti dà o, ó ti dì mọ́lẹ̀, bó bá ti dì mọ́lẹ̀, ó máa ti dá o. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o.
Oroko mo rere oko, mo yẹ̀nà yẹ̀nà mo rere oko. Bébí ń pa mí, máa gbé ṣu léná, máa gbé ṣu léná, máa yàwó oúnjẹ. Mo roko roko, mo rere oko. Àkànbí.
Bàbá.
Kálàfíà ni o.
Ẹ káàbọ̀.
Gbígbà tó mọ̀ pé ibi tí ọ̀yá mú kàn mú kàn mú yẹn wá.
Ajayi. Ajayi.
Òjò.
Ẹ̀yin Ajayi, ó sì ayé àwọn báyìí.
Ojú ọ̀run, ọ̀run tó yọ, ilé tó lọ.
Bóyá ó dá bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi sọ fún wọn. Bẹ́ẹ̀ ni sà.
Sọ pé tó ṣe bí òwe.
Ọmọ àlè, ọmọ àlè, tíkẹ́tíkẹ́ nídìí oko ríro, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Bẹ́ẹ̀ ó ti pẹ́ ká lọ tipẹ́.
Bàbá mi, Ẹ sì bẹ̀rù Ọlọ́run.
kò fẹ́ sẹ́sẹ́.
Ẹ igba ebè kan mo máa ti kọ́ lé ní.
Ọkọ wa.
Ẹ já kà.
Ọmọ ẹni kọ wa.
Ìgbà ìwọ lè kọgbà ebè kó jókòó báyìí. Ìwọ lè kọgbà ebè kó jókòó báyìí. Adáradá.
Wọn náà ti gbó.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Àmọ́rẹ́ ń kejì kọ yìí.
Wọ́n ní.
Ẹ kúṣẹ́ o, bá mi, mi ń relé o.
Orin ilé tó lọ yìí náà ni. Orin ilé yìí náà ni. Ó dáa.
Ilé yìí náà ni.
Mo ti gbọ́. Òun lòun lọ relé. Orin ilé yìí náà lélẹ̀ náà.
Máa lọ máa lọ kó tẹ̀ balẹ̀ o. Ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni orin ilé yìí náà ni.
Ọkọ̀ mi ṣé òsì.
Kò sí, ẹ jẹ́ máa tẹ̀lé.
Bí kì í bá fà, ìkara wọn tẹ̀lé.
Tẹ̀lábùrẹ̀ tẹ̀lábùrẹ̀ tẹ̀lábùrẹ̀. Wá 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 wá. Eléyìí nǹkan.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Irú ró ń borùn.
Kọ́ máa fàgbẹ́lẹ̀ o, fàgbẹ́lẹ̀ fún mi o. Tọ́gbọ́. Jẹ́ ká náà sáré lọ wo tàkùtì tí mo dẹ̀.
Mo tọ́ mọ̀ tiẹ̀.
Ẹ àbí kí
Yóò ti rí. Yóò ti rí, yóò ti mú nǹkan.
Tó bá jẹ́ kó fi rí, tápọ̀ yà ni èmi mo ní.
Tó bá jẹ́ èkùlù ló mú nǹkan.
Ìwọ ló ní. Wọ́n yẹ náà yẹ náà mọ́.
Gbàngbẹ́rù mi.
Ẹrù rẹ, ayin, kí n bọ́ gbẹ́rù. Lóòótọ́ ó ti rẹ̀ mí, àmọ́ bẹ́ẹ̀ ni ṣe gbé e dábúlé. Ó ti tó dúró náà dúró náà. Bí mo ṣe ń wọ̀ yìí gan, ìwọ ló jẹ gbogbo àgbọn bá mi tán.
Wọn tó wá gbẹ́rù wọnú ìlú ọ̀tọ̀ ní nǹkan táwọn aráàlú sọ, mi sì fẹ́ wàhálà.
Ẹ fi ara balẹ̀ kí n tèmi pẹ̀lú aráàlú jọ. Ṣé bẹ́ẹ̀ mi mo ní ọ́? Ìwọ ló sì lẹ́rù. Ẹni tó lẹ́rù ló ní gbogbo nǹkan. Ayin, bí a ṣe gbé wọ inú àwọn ìlú nìyẹn. Kò sí ìtọ́kàn mi pẹ̀lú ẹnìkan ni.
Ọ̀kan bí mi, ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ là kọjá òfin o. Ọkọ mi fẹ́ mi dé inú kémi náà fẹ́ ọ dé inú. Ìfẹ́ là kọjá òfin o.
Ẹ jẹ́ kí èmi náà wá kọ fún ọ. À sọ wípé.
Tọkọ tìyàwó alùbẹ̀ǹbẹ̀, ìfẹ́ yín sàmọ́ dá mi lọ́rùn ní sáá. Elédùà ò ní Jésù ò yá yín o.
Ẹ ṣeun ìyá wa. Ẹ rè wá o.
Àwọn táwọn wí náà nìyẹn.
Rẹ́gí ṣe rẹ́gí, ìfẹ́ pàdé ìfẹ́.
Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kejìrán. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀.
Mo rẹ́ni kejì mi.
Ọ̀kan bí mi.
Ò sórí. Mo fi ìfẹ́ rẹ nínú ayé mi. Mo fi wé ọ̀pẹ òyìnbó.
Ọ̀pẹ òyìnbó.
Kò yé ọ. Ṣé ìwọ ò mọ̀ wípé ọ̀pẹ òyìnbó bó ṣe wà ọ́n, bó ṣe dáa tó tó dùn tó, kìí so méjì lẹ́ẹ̀kan náà lórí ìyá rẹ̀? Àyàfi tí ó bá pẹ̀ka.
Kí ló túmọ̀ sí?
Tó bá sì máa wá pẹ̀ka yín, ó túmọ̀ sí wípé yóò jẹ́ ọmọ tó o bá bí fún mi. Ṣó yẹ ọmọ tó o bá bí fún mi, òun lẹ̀ ka yẹn.
Ọ̀kan bí mi, ìwọ gangan lóyin ayé mi. Torí pé ní gbogbo ìgbà àti ní gbogbo ọjọ́ ló máa ń múnú mi dùn.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, ìyẹn já sí pé ẹnikẹ́ni tó bá lóun fẹ́ gbà ọ́ lọ́wọ́ mi, á jẹ́ pé nìyẹn ń wá wo orí ẹṣin.
Tí kò sì lè rí. Àbí ìwọ rí ibi tí ẹṣin ti ṣòwò rí?
Kò jọra wọn.
Ìyá Mọ́rẹ́níkejì, ìyá Mọ́rẹ́níkejì, ìyá Mọ́rẹ́níkejì.
Èmi ló dé.
Wo tètè yá pé ọmọ ẹ níbi tó ti ń gbọ́, kó má jẹ́ kí ìfẹ́ òṣì kó rògbò lójú.
Èmi ló dé.
Èmi ní òde. Mo rí Mọ́rẹ́níkejì àtọ̀kàn bí. Mo rí wọn tí wọ́n ń lọ mọ́ra wọn bí ejò báyìí, tó ń jókòó lórí ara wọn, tó ń lọ mọ́ra wọn bí ejò.
Irọ́ ni o. Ẹbí yìí àbúrò ò bá gbọ́n. Ọ̀kan bí òun àmọ̀pá àbúrò òun ni.
Ọfẹ́ bẹ bí jẹ́.
Ọfẹ́ bẹ bí jẹ́.
Ọfẹ́ bọ̀ rẹ̀ jẹ́.
Èèwọ̀ ni.
Ọfẹ́ bá gbogbo ẹ̀ jẹ́.
Èèwọ̀ ni o. Èèwọ̀ ni bàbá
mi. Sọ fún ọmọ ẹ, sọ fún ọmọ ẹ kó má lọ pàtẹ ní ọjọ́ kejì ọjà. Ó máa mọ́ fọbọ o.
Òfò ni.
Ó máa mọ́ fọbọ o. Ó gbọ́ tí mo wí.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ dà, àbá tó ní jẹun. Oúnjẹ dà, ṣáà dẹ̀ jẹun mọ́. Sẹ́nu ilé láti máa jẹ́ àbíta.
Ẹ bá fún nígbà sílẹ̀ kó gọ̀pẹ́ o.
Mú kí ni Àjàyí ebi wọ́n la ṣe lálejò. Mọ̀ jẹ́ ilé ilé ọ̀dọ̀ rẹ mọ̀ jẹ́.
Nígbà kò dídí ọ̀yà lẹ́ni kí n kó jẹ tọ́ báyìí.
Ẹ kú kalẹ̀ o.
Irọ́ rí o.
Ebi wọ̀ ni.
O fẹ́ mú mi ẹ̀ mú o. Ọ̀dà ọkọ ẹ̀ ò jẹran, olóòfẹ́ mẹ́mu mi ìjọ mu.
Ẹ wò, tí wọn ò bá ti jẹ ẹran, ẹ má jẹ́ kán fẹnu kan ẹmu yẹn.
Ojú òní tiẹ̀ bá a rí ẹ kí tó lọ o tó yàwó mi.
Àjàyí, ìwọ ló lẹ́mu.
Èmi mo lẹ́mu.
Àti ẹran, ìwọ ló ní gbogbo ẹ̀. O tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Jíjẹ gbogbo ẹ̀.
Àbí wo bí nǹkan kan ń gbé mi lọ́kàn láti ibi ijọ́ mélòó kan tí mo ti tó ti yẹ ká ti jọ sọ láàrin ara wa. Ìmọ̀ bóyá àwọn náà ń kíyèsí.
Mo gbọ́dọ̀ òkè ní ìdán ni o.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tí wọ́n fẹ́ máa dàbí pé wọ́n ń tẹ̀léra wọn káàkiri, ìyẹn Mọ́rẹ́níkejì àti Ọ̀kànbí. Ẹ̀yìn mo bí mi ṣe ń wo kinní òun, ó dàbí pé bí eré bí eré alábọ́run ti fẹ́ máa di ẹ̀wù lọ́mọ àlọ́ o. A sì wá ní lajú ọwọ́ lẹ̀ báyìí kí tá ló bọ́ kó wọ̀ o.
Kí ló rò pa lè ṣe?
Ẹ̀yin kò sí kan tí mo lè ṣe ju pé èmi sì ń dẹ wọn, mò ń sọ wọn, mo fẹ́ mo ibi ni mo ti mú wọn, mo sì rò pé tí n bá mú wọn bí wọn lè jàjàbọ̀, mo fẹ́ mú wọn báyìí, bí má ti wá lè mú wọn báyìí ọ̀tán.
Ọjọ́ mo ti mú wọn.
Irọ́ ni.
Ọrùn nìkan mo ti mú ọrùn tó ti lè yọra lẹ. Kódà mo bá wọn bí tó jókòó lẹ́sẹ̀ ara wọn ni.
Kí ni kí wọ́n wá sí fún wọn?
Mo wọ ọ́ pa ni.
Ọkàn daṣọ ojú fún wọn.
Mo rọ́jú rẹ̀.
Kí ni wọ́n ṣe?
Wọ́n kọlu gbó.
Ìfẹ́ àfẹ́wé. Ìfẹ́ àfẹ́wé.
Ọmọ olè ní ìyá àti bàbá ẹ̀kọ́ ló wọ̀rọ̀ lọ́hùn. Wọ́n kọlu gbó ni.
Wọn tó bẹ́ẹ̀ wọn ò jọrọ.
Tọ́wọ́ wa dé dúró yìí. Àfi ká tètè mú ní kólé kólé.
Ṣé wàá rí kólé kólé táwọn yìí náà, ọwọ́ èmi àti ẹ lọ wà. Nítorí tọ́rẹ̀ ọba bàjẹ́ ibìkan ní tí ìlú wa. Ibi tọ́rẹ̀ tí máa lu òrè nígbà tọmọ ọ̀rẹ́ méjì tán jẹ́ kò rí kò sùn, tó bá ti di tán ọmọ méjèèjì tí wọ́n ti ń tó, tọmọbìnrin ti tẹ́ni tó yẹ kó máa lọ ilé ọkọ, tí ọmọkùnrin ti dẹni tó yẹ kí ó gbéyàwó sílé, tó wá di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí máa kùn síra wọn létí pé ọ̀rọ̀ fẹ́ díẹ̀díẹ̀ ti fẹ́ máa wọlé. Ibẹ̀ ni nǹkan tí máa bàjẹ́.
Àwọn ò gbọ́dọ̀ jẹ́ kó fi rádaràda tí wọn kó fi pọ̀ rẹ́ wa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ ẹni mo dé yìí, ó gbẹ́ran fún mi dídí ọ̀yà, ó ké sínú àwọn igbá.
Àbí?
Ó ní kí n máa jẹ. O jẹ́ ń bẹ́ o. O tún gbé ẹmu ògidì, ó wà nù akẹ́ǹgbè. O tó mú bẹ̀.
Àbí?
Tẹ́mi ò bá jẹ́ ọ̀rẹ́ gidi sí ẹ, tàbí wo ò jẹ́ ọ̀rẹ́ gidi sí mi, ṣé mo lè jẹ nǹkan nu ilé ẹ̀kọ́ má tọ̀ wò?
Sẹ́mi òní ló fẹ́ fi májèlé sóúnjẹ fún mi.
Àbí ńgbà tó sì wàá rí mi tán kọ́ tó mi náà.
Àwọn tí rí ẹ tán. Sọlá ẹ̀ka wá jẹ́ kó forí burúkú tiwọn kó fi ba ọ̀rẹ́ tiwa jẹ́.
Ẹ sọ wá rí ibi tá a bá dé yìí, ibi tá a bá dé yìí, jẹ́ àsàmì sí sọ ti yọ ìjọ tó ọba ti lè rí ọ̀kan bí bọ́yọ̀ ọba nídìí pálapàla o àbó orí ń di ìran kankan rán dandan o, o lè gbé gbàtí bàbá ń gbé gbàtí fún.
Ojo ibi ọba tiri Mọ́rẹ́níkejì níbi dáadáa tó ń ṣe òun fọ́nkóńdó Ojo fọ́nkùmọ̀.
Tí Mọ́rẹ́níkejì bá lọ dákú kí ni kí n wí o.
Dídákú kéré tó bá kú àásìn ebi bí àti ẹni.
Ìkankan tí ẹ ní sí gbogbo wọn, ìkankan ò ní sí ẹ́, nǹkan ò ní sàn mọ́ wa.
Ọ̀yà ìdùn o. Wọ́n kàn yí tíkẹ́tíkẹ́ ni.
Ló lè jẹ́ bí ọwọ́ ibi ẹsẹ̀ rẹ̀ báyìí, ibi ẹsẹ̀
máa ń. Ibẹ̀ náà ló fi ń tẹ̀lé. Olóṣì ni wọ́n, olóṣì lọ̀yà.
Ọ̀kan bí ọ̀rẹ́ mi, ó ṣe á ní ìpanudé kí sisi ó má bàa kó wọ̀ ọ́.
Sọ́ọ̀rì bó ti ń jọ ẹ́ lójú gan-an bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ń ṣe mí kàyéfì. Ṣebí àwọn Yorùbá bọ̀ wọ́n ní ire ẹni ò kì í di méjì kí ni ó bí ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá mi àti ọ̀rẹ́ wọn yìí kò rí báwọn, kò rí báwọn rárá rárá. Wọn ò tiẹ̀ fẹ́ kí èmi àti Mọ́rẹ́níkejì ká tiẹ̀ fi ìfẹ́ wa ká fi sọ ọ̀rẹ́ wọn ká fi sọ ọ́ dẹbí.
Ṣé kì í ṣe pé o gbọ́ nínú ìtàn rí pé bóyá mọ̀lẹ́bí ni tàbí ẹ̀tàn mọ́ra yín níbì kan?
Tàn mọ́ra ẹni níbì kan tí a jẹ́ kẹ́ni nínú ìtàn tí mo gbọ́, àwọn bàbá Mọ́rẹ́níkejì ìran àwọn Àfọ̀njá lọ́hùn lọ́hùn ní àwọn bàbá Mọ́rẹ́níkejì táwa sì wá láti olókè méjì sójọra wọn ni. Àmọ́ ohun tí mò ń rò lọ́kàn mi tí mo bá rí rò òun ni pé bóyá olówó kan ń bẹ níbì kan tí bàbá Mọ́rẹ́níkejì fẹ́ kí Mọ́rẹ́níkejì ò fẹ́.
Mi ò rò báwọn.
Èmi rò bẹ́ẹ̀, mo rò bẹ́ẹ̀.
Ká tiẹ̀ wá sọ pé torí owó yìí náà ni, ṣé bàbá rẹ̀ ò wá lòdì sí ìfẹ́ wa àti Mọ́rẹ́níkejì bí?
Ṣé gbogbo èyí tí mo sọ lẹ́yìí kò yí ọ tó? Ṣé wọn ò tí ì lòdì sí? Ṣé wọn ò tí ì lòdì sí? Wọn ò tí ì lòdì.
Dúró.
Wọn bá wù wọn kọ́ ṣe oje.
Sórí.
Ṣùgbọ́n irọ́ ni, irọ́ ni nífẹ̀ẹ́ Mọ́rẹ́níkejì.
Ní sùúrù, ní sùúrù, èmi ò lọ bá ọ ṣèwádìí, ń ṣèwádìí nípa ọ̀rọ̀ náà fínífíní. Wò ó ọ̀kan bí mo wà fún ọ lésì.
Bóyá kó lọ rèé ṣe, bóyá kó lọ rèé ṣe, àmọ́ ó dá mi lójú, ó dá mi lójú gan ni o. Olówó kan ń bẹ níbì kan, olówó kan, ọmọ olówó kan ń bẹ níbì kan tí wọ́n fẹ́ kí Mọ́rẹ́níkejì ò fẹ́.
Ó yà lẹ́nu o.
Wò
Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn sọ sí lẹ́nu.
Mọ́rẹ́níkejì ọkọ mi àwẹ̀lẹ̀, ọmọ abínú ẹni sùn lóru, ọmọ akọ epo bóṣù jẹ, bóníṣu bá ń bínú àti mo ní kókò ṣọ̀rẹ́ ó sì gbọ́ ohun tèmi àti bàbá rẹ̀ ń sọ fún ọ. Ó máa jọ́ṣepọ̀ tí ń bẹ láàrin bàbá Ọ̀kànbí àti bàbá rẹ̀. Dákun, ẹ̀ lè fẹ́ ra yín, dákun kò ní dákun gbèsè.
Ìyá mi, mo lérò pé ìdùnnú ẹ kó jẹ́ fẹ́yìn òbí méjèèjì wípé mi àtọkàn bí fẹ́ fẹ́ra wa. Kẹ́sì mọ̀ wò ó, àjọṣepọ̀ tó wà láàrin bàbá mi àti bàbá Ọ̀kànbí òun ló fa okùnfẹ́ tó wà láàrin mi àti Ọ̀kànbí. Ìyá mi, mo sì lérò pé tí èmi àti Ọ̀kànbí bá fẹ́ra wa, àjọṣepọ̀ tó wà láàrin mi àti Ọ̀kànbí òun ló máa tún jẹ́ kí ìfẹ́ tó wà láàrin bàbá mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kó tún wá di mọ̀lẹ́bí. Ẹ̀yin ẹ̀ dàrú o.
Wàá gbọ́ mi o, ẹgbẹ́ ń bígbò, ìwọ ló bí mi ní àbẹ́mi mo bí ọ? Mò ń pa láṣẹ ni ò dá lábàá fún ọ. Láti òní lọ, láti òní lọ, sórí bí ìfẹ́ òun ṣe wọlé bẹ́ẹ̀ ni kọ́fà fẹ́ òun kó padà síta. Bẹ́ẹ̀ ni èmi àti bàbá rẹ̀ àfọwọ́ sí o, a sì gbọ́dọ̀ rí yín papọ̀. Ó létí àbò etí ẹ̀ di.
Ìyá mi.
Ṣé tí rẹ di?
Ìyá mi.
Àbúfẹ́ kó bò ń bò bọ̀ ọ ni.
Ìyá mi, ẹ wo, ẹ bóyá kẹ ẹ dàárò ni o.
Kí n dàárò?
Torí pé kí ni, kò sí nǹkan tó lè yọ fẹ́ ọkàn mi lọ́kàn mi o. Ẹ kò sì sí bó ṣe fẹ́ ṣe, èmi àtọkàn mi gbọ́dọ̀ má fojú kanra wa lọ́jọ́ kan. Ẹ dàárò, ẹ bá bàbá mi sọ̀rọ̀.
Kí n bá bàbá rẹ sọ̀rọ̀.
Ìyá jọ ìyá. Mo bí kò sí kò sí tí kò sí mi ò ní ọ. Ìyá tó bí ọ lójókòó yìí, ó mọ̀ pé òun ò jẹ́ dárò aṣọ bẹ́ẹ̀ ṣòro. Ọmọ ajá ajá ò gbọ́dọ̀ gbóòórùn fún òkété dẹ́pẹ́ pé yóò fi sẹ́nu ẹ̀. Ọ̀run lálà ẹ̀ ní fẹ́ra yín o. Ìwọ àtọ̀kan bí ẹ̀ ní fẹ́ra yín. Wọ́n bí Mọ́rẹ́níkejì sọ̀rọ̀ pé òjò ọkọ̀ báyìí lọ́wọ́ mi. Mo sì fẹ́ràn ẹ, mo sì fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ náà ni wọ́n kórìíra ẹ̀. Àfàìmọ̀ kọ́ má jẹ́mi ni wọ́n fọwọ́ ara mi pa ọ́. Jẹ́rìí papọ̀. Kí ni wí? Kí ni wí?
Ọkọ̀ jẹ́ mi, ọjà dà, ọjà dà, wọ́n lọ fún
Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn?
Ìyá Mojoyin, ó sì dákun bóde mi. Òun ò rọjọ́ mú solókùn dákun.
Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́.
Ó ránṣẹ́ sí mi, o sì mọ̀ kọ́là lọ́jọ́ ọjà. Gbogbo ohun tó yẹ kí n kó lọ ọjà, n ò tí ì ṣètò rẹ̀ lẹ̀. Àmọ́ òpè ní pé ní Ṣọlá mo fi ṣe.
Ìyá Mọ́rẹ́níkejì ọ̀rẹ́ mi, ọmọ rẹ Mọ́rẹ́níkejì èyí ló wá fọ̀rọ̀ kan tó mi létí.
Mọ́rẹ́níkejì mi?
Bẹ́ẹ̀ni.
Èmi ló ní mo ṣe o.
Ó ní ìwọ àti ọkọ rẹ àti bàbá ọ̀kan bí, ó ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ ń ṣe adínàgbà òkú fún ìfẹ́ tí ń bẹ láàrin àwọn méjèèjì. Mọ ibi báwọn méjì báyìí lè fẹ́ra wọn, wọ́n bí ọ̀rẹ́ dùn fún yín àbí bó wà ní.
Kò burú, ohun tí ò wá yí ọ ń wà láàyè ọ lónìí. Ṣé orí bàbá ọ̀kan bí àtọkọ mi torí òun ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí ni wọ́n. Ọ̀rẹ́ wọn gan ti fẹ́ẹ́ di ẹbí. Kí mo wá ń wí o, wọ́n ti dẹbí. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n rà àwọn ọmọ wa méjèèjì tó ń rí òun o, ìyẹn òun Mọ́rẹ́níkejì àti ọ̀kan bí òun, bíi tẹ̀gbọ́n-tàbúrò báyìí náà ṣe jẹ́. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá wa kò fààyè sílẹ̀ kí tẹ̀gbọ́n-tàbúrò fẹ́ra wọn. Bẹ́ẹ̀ sì ni èèwọ̀ ní ilẹ̀ wa yìí. Òun ni.
Ìyá Mọ́rẹ́níkejì, má jẹ́ àdá pọ̀ o.
Bíbó?
Mébí oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má náà là. Ọ̀rẹ́ lásán lásán ni bàbá àwọn méjèèjì wọn ń ṣe bí. Jẹ́ kí àwọn méjèèjì fẹ́ra wọn, àti pé àwọn ọmọ yóò bà àṣà ilẹ̀ Yorùbá jẹ́, bẹ́ẹ̀ ni wọn ò tàpá sí òfin ilẹ̀ wa yìí.
Ṣé ohun tó fẹ́ sọnù? Mo rí ọ náà.
Ìyá Mọ́rẹ́níkejì, ìyá Mọ́rẹ́níkejì, ẹ gbà mí, ọ̀rọ̀ yìí àbí mi.
Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn?
Ọ̀rẹ́ mi.
Àrẹ̀mọ, mo ti jíṣẹ́ tó rán mi o, Mọ́rẹ́níkejì ọ̀rẹ́ mi rèé o. Ìwọ olówó kù kó tún wà rẹ̀ ṣe o.
Àdùnní, ó ti mọ̀ mí lánàá kó tó dòní. Ìlérí tí ìbá ní múṣẹ ń ṣe é, àmọ́ yín fún ọ lẹ́gbàá kì í jẹ́ kẹ́gbọ́n níyì. Àmọ́ pàdé mi àti mọ́ pàdé.
Ó dáa,
yóò dáa fún ọ.
Mọ́rẹ́níkejì ọ̀rẹ́ mi, Àrẹ̀mọ rèé o. Akànnì kó jẹ́ kọ́rọ̀ Àrẹ̀mọ jẹ́ lọ́dọ̀ rẹ̀, kó o ta wúrà rẹ fẹ́ni tó bá mọ iyì rẹ̀ ní o. Ó dáa, kò burú, mo rí yín ná.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ tí ó pọ̀. Mọ́rẹ́níkejì, ọ̀rọ̀ ló ti gbọ́ tí ọ̀rẹ́ rẹ̀ sọ. Èmi mọ iyì wúrà rẹ̀, mo sì fẹ́ rà á. Ó wù mí kí n fi ọ ṣàyà, kí ìwọ náà wá jẹ́ omidan àkọ́kọ́ lu yìí bí mi ṣe jẹ́ ọ̀dọ́mọkùnrin àkọ́kọ́. Láìpẹ́ láì jìnnà yín sì dọ́ba, ìwọ náà bá di olórí láàfin ọba àbíbò wa ni.
Àrẹ̀mọ, tí n bá gbọ́ ohun tó ń gbìyànjú àti sọ, ohun tó ń gbìyànjú àti sọ fún mi ni pé ó fẹ́ fẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ fi mi ṣàyà.
Bẹ́ẹ̀ ni.
Má wulẹ̀ la àlá tí ò lè ṣẹ ni, ẹja ni kí n sápọn dáadáa.
Mọ́rẹ́níkejì, Mọ́rẹ́níkejì lọ́nu. Mọ́rẹ́níkejì fi ìbínú kó wájú mi. Èmi ọmọ ẹkùn tí ń fi torítorí, ọmọ ẹkùn tí ń fi tùrùtùrù, èmi ọmọ méjèèjì òkú títà bàbá ìgbọ́dọ̀ gbẹ́gi. Kábíyèsí, ṣé ẹ mọ̀ pé ìkọjá yìí oró orí kẹ́tẹ́kẹ́tẹ́ ni kéèyàn ọmọ fi gánmúgánmú yọ ìdá ojú bàtà? Èmi ń bá Mọ́rẹ́níkejì sọ̀rọ̀ ọ̀fẹ́, Mọ́rẹ́níkejì sì bínú kó wájú mi. Ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà? Ẹ wo, bí ò bá gbà lógì, à á fọ́ lẹ́kọ̀ọ́rọ́ ni o. Gbogbo tó bá gbà gbọ́dọ̀ fífọ́ Mọ́rẹ́níkejì o.
Adéwuyì, rántí o, ọmọọba ni ọ́ o. Kò sí nǹkan kan tó ń hù ní wà láàrin ìlú yìí tí wọ́n bá ti ń perí ajá ni wọ́n mọ̀ perí ìkòkò tí wọ́n fi ṣe é. Mo fẹ́ kó o sì mọ̀ yìí pé òfin àti àṣà ń bẹ tó gbèlúwa ìdúró dáadáa, iná sì lọ̀rọ̀ òfin kọ́mẹ́ni ọ̀dà o. Ò ti gbọ́.
Ó dáa kábíyèsí, kábíyèsí, kí lẹ fẹ́ ká ṣe sí báyìí? Torí mo nífẹ̀ẹ́ Mọ́rẹ́níkejì púpọ̀ o.
Adéwuyì, àsọ̀rọ̀ rẹ lè tutù báyìí. Ọmọ ẹkùn, ọmọ ẹkùn tó fín torítorí, ọmọ ẹkùn tó fín tìrùtìrù, ọmọ òbòrò ọ̀kín, ọmọ ọ̀kín ìsáwó, ọmọ arówó eléṣìjòyè, ọmọ ọba sọ̀sọ́ gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀ akékúyà, ọmọ bọ́yánbọ́gun ọkọ mi jọkọ̀tọ̀ níkun àjìfà. Wò ó yé mi mọ́mọ́ tí ń ṣe. Èmi ò pe ọmọ Mọ́rẹ́níkejì ọ̀hún, ó bá sọ̀rọ̀ ní ọ̀nà tí ó gbàgbọ́.
Àtúnwọ̀n àtún òbí rẹ̀ fúnra wọn, wọ́n mú fúnra àwọn òbí rẹ̀ báyìí ni wọ́n mú Mọ́rẹ́níkejì tí wọ́n wá fàlẹ́ ọ lọ.
Ẹ ṣe yún fún mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Kẹ́kẹ́.
Ọmọọba, ọmọọba, délẹ̀ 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 délẹ̀. Kí ló dé náà? Kí sọmọ òkú ọ ní nǹkan jẹ ni kàbíyèsí. Bàbá rẹ lọ́jọ́. Bàbá rẹ ló bí ọ, bàbá rẹ ló bí ọ, irọ́ ọ̀gẹ̀dẹ̀ lólòdò bàbá rẹ. Èmi mo bí ọ́ tòótọ́, èmi ló padà pàlábà jọ.
Àrẹ̀mọ, mo rọ́bà lọ́la. Àrẹ̀mọ rẹ̀mọ. Ẹnìkan ló purọ́ mọ́ àrẹ̀mọ. Wọ́n ní bàbá fi ṣe bínú o, èmi náà sì ní fi ṣe bínú. Wọ́n ní àwọn àríwá àti Mọ́rẹ́níkejì mi tẹ́ fẹ́ máa ṣe wọléwọ̀de. Òde mo ní rán ni. Pé àìsó sàlódókè lábẹ́làbẹ́ ó máa mọ̀. Irọ́ ni, irọ́ ni.
Ojú sì fẹ́ mọ̀ tì mí. Ojú fẹ́ mọ̀ tì mí.
Àbẹ́ òótọ́ ni.
Ẹ bàbá, wọn ò parọ́.
Àrẹ̀mọ, ẹ kí ló tó wàá bùnmi gbọ́? Nígbà tí ẹ bá bẹ́ fọ̀lá bàtà tó bá yọ ọ̀bẹ tì sómi lórò pé ó mú kú ni. Ẹbí mi ni mo bí Mọ́rẹ́níkejì. Ọba bá tó ti wà lórí oyè tó jẹ́ kábíyèsí, èèyàn dáadáa ni. Kò sí ẹ̀dá kan láyé yìí tí ò ní fẹ́ di àná ọba. Ẹ kí ló wá dé tó bùnmi gbọ́? Mọ́ rí ọmọ lórí kọ́ ọ.
Ẹ má bínú yín, ẹ má bínú.
Foríjọrí adé.
Ẹ bàbá, ṣe rí ìfẹ́ Mọ́rẹ́níkejì, ó kan àyà mi báyìí ní sùn.
Lóòótọ́.
Bí n bá fẹ́ sùn lálẹ́, bí n bá ti ronú Mọ́rẹ́níkejì, n lè rọrùn sùn.
Lóòótọ́ Ọlọ́run.
Níbi tí mo nífẹ̀ẹ́ rẹ̀ dé. Àmọ́ nígbà mo wá wò dáadáa tí mo wò pé kí n sọ kan ọkùnrin, kí n lo ète tọkùnrin ń lò fóbìnrin tó bá nífẹ̀ẹ́, n bá pè Mọ́rẹ́níkejì pé ah, báyìí kàṣà, báyìí káwòdì o. Ah bàbá, ẹsẹ̀ mi wọlé tuurutu gbà tí Mọ́rẹ́níkejì tó rìn kún wájú mi tìbínú tìbínú. Mo wò pé ah, iṣu ẹni náà ní tọwọ́ ẹni bọ epo.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, kì í sọ máa lè ní. Kì í sọ máa èèyàn kan déédéé èèyàn lórí kọ. Okùn òní gùngùn ògùn kó mọ̀ níbi ó ti wà. Ẹ sórí obìnrin yóò mọ̀ ṣiṣẹ́ bí obìnrin láéláé táyé fi parẹ́ ni. Táláyé bá ń jáyé tí gbà bá ń jẹ́ gbà, obìnrin yóò mọ̀ ṣiṣẹ́ bí obìnrin ni, ó ṣiṣẹ́ obìnrin nù. Ṣùgbọ́n kápẹ́ wọ́n ti jẹ́ kémi ọgbọ́ tó ti fàdé mi lọ́kẹ́, bàbá o, ọmọ yín Mọ́rẹ́níkejì o, ó mọ̀ wù mí kí n fi sáyà o. Èmi ó ti kó gbogbo apá àtẹsẹ̀ wọn ó ti kó sí, ṣùgbọ́n tó gbẹ́ kòtò ògbẹ́jì tó kó sí náà dà lápá. Nígbà tó ti sọ yìí, ìbéèrè ẹyọ kan ni ó bí ọ. Sọ fẹ́ràn Mọ́rẹ́níkejì?
Mo fẹ́ràn Mọ́rẹ́níkejì.
Àrẹ̀mọ, àní sọ nífẹ̀ẹ́ Mọ́rẹ́níkejì?
Ìfẹ́ Mọ́rẹ́níkejì ó kan àyà mi ní gbé, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan.
Nígbà kẹta Àrẹ̀mọ, ṣé o fẹ́ràn rẹ̀ dénúdénú? O fẹ́ràn rẹ̀ gẹ́gẹ́ bí kò fi ṣaya?
Kódà mo nífẹ̀ẹ́ Mọ́rẹ́níkejì.
Ó ti tán, fọkàn sí, ó ti di tiẹ̀.
Kí n fọkàn sí.
Ṣé bẹ́ẹ̀ mi mo bí? Sọmọdé lè rí ìyá àti bàbá ẹ̀kọ́ lóhùn ọ̀rọ̀ lọ́hùn. Ọmọba.
Bẹ́ẹ̀ báyìí lè ṣe ilé ìkan fún mi. Bọ́n bá ṣe ń rí yín, wọ́n gbọ́dọ̀ mọ̀ra wọ̀ ọba lára yín.
Ìwọ ni kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Ọmọ ìdá.
Olúwa mi.
Àná mi, àná mi, torí àná mi ní.
Ọmọ ọba.
Yóò kàn ìlà.
O mọmọ yìí ẹ má yọnu ẹ o.
Yóò kàn ìlà.
Má yọnu ẹ o.
Sọlẹ̀.
Mọ ọba lọ́la.
Ẹ ṣeun, ẹ ṣeun àná mi.
Bí a fẹ́ gbé obì sí, obì sí lálẹ́ òun bẹ́ẹ̀ pọ̀. Ọmọ tálíkà, ọmọ olówó, ọmọ ẹtí ọ̀jẹ̀ kankan àtọmọ ọba kàwáwò tí ó mú. Ọkọ náà jẹ́ sùn. Ìyá Mọ́rẹ́níkejì
Aláyọ̀ ló yẹ kó jẹ́. Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá fonígbà sílẹ̀ kó kọ̀ pẹ́ o.
Iye o ṣe tó.
Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn.
Má pẹ́ o.
Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn.
Ṣé ọkọ mi? Ẹ mo mọ̀ pé nǹkan tó ṣe náà nìyẹn. Mo rí kó tí fẹ́ ṣe tán.
Ọ̀yá ìyá lọ. Ó ti ẹ gbọ́. Ẹ pé kí ni mo rí tí mi ò tiẹ̀ fi tó yín létí gan-an.
Mo rí nǹkan kan. Kí ló rí?
Àṣé kí àwọn òbí Mọ́rẹ́níkejì kí wọ́n bá lè fi Mọ́rẹ́níkejì fún Àrẹ̀mọ. Ìdí ẹ̀ gan-an ni wọ́n tí wọ́n ṣe ń pariwo pa àlè fẹ́ra.
Nígbà tí iṣẹ́ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Kẹ́ni ohun tí mo fojú ara mi rí méjèèjì báyìí, mo rí Mọ́rẹ́níkejì àtàrẹ̀mọ Tó ń ṣeré ìfẹ́, tó ń dì mọ́ra wọn, tó ń ṣe oríṣiríṣi.
Ṣé torí ẹ̀ ni bàbá ẹ ṣe ń pẹ̀lú ọ̀bọ ọ̀rẹ́ rẹ̀ Jáwúrà?
Ìyá Ọ̀kànbí.
Ọkọ mi.
Tí mi ò bá lè fẹ́ Mọ́rẹ́níkejì, kẹ́ ẹ gbàgbé pé ẹ bímọ.
Má sọ̀sọ̀kúsọ lẹ́nu. Ṣé ìwọ ò gbọ́ òwe tí wọ́n ń pa ni? Wọ́n ní àkèrè sọ pé kàkà kí òun má dùn bẹ̀, tapá tìtàn tí gbogbo ara òun lòun máa wẹ̀ sínú ọbẹ̀ yẹn.
Àfi kó jẹ́ bẹ́ẹ̀ o. Àfi kó jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀kànbí, Ọ̀kànbí, mo wá fi ń dẹ́ ẹ lójú wípé aago ìwọ ọkọ mi tí mò ń wò yìí ló máa padà dé adìyẹ Mọ́rẹ́níkejì, bó ti lè wù kí ẹlẹ́dìyẹ kó kẹ́yìn sá fún tó. Ṣọ́kàn ẹ ti balẹ̀ gbogbo kàkà kó má fẹ́ Mọ́rẹ́níkejì kí Mọ́rẹ́níkejì máa tanná sínú ọ̀dẹ̀, gbogbo nǹkan tó bá gbà ni máa fún.
Àfi kó rí bẹ́ẹ̀.
Àní bó ṣe máa rí nìyẹn. Ṣé bẹ́ẹ̀ mi ni ó yá yá lọlé.
Ẹnì sọ ń bá yín.
Ní ṣombo.
A ní ẹ máa lọ.
Ọkọ mi nìṣó wájú jẹ́ máa tẹ̀lé ẹ. Ó ṣe ọkọ mi. Ọmọ ilé iṣu ọjà ọmọ tàgbà
funfun sílẹ̀ faláró. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ.
Níta wa wá ti báyìí. Ewé ìjìnlẹ̀ tó káàkiri tá ń sàkiri
Bọ́fà ìfẹ́ ṣòro fà jáde. Ibi orí ń bẹ́sẹ̀ rìn ta ló.
Yẹ yẹ kókó ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o, yẹ yẹ o ẹsẹ̀ mi o, yẹ ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o, pàkúté ni, pàkúté ni.
Báwo ló ṣe wá rìn?
Pàkúté ni o, yẹ ọṣẹ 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 ọṣẹ.
Àwọn olúwa tó dẹ burúkú sí ẹ.
Ibikọ ibẹ̀kọ apá kejì, apá kejì yìí ìrọ ọtí mú mi lẹ́gbẹ̀ẹ́ ibi ni kò fún abíyá ní abíyá.
Àbí wàhálà wà ní ẹ máa ṣe
Kò sẹ́ kalẹ̀. Ó mú mi gan ni o.
Àkàrà ìfẹ́ o, aya mi, jẹ́ ká jọ jẹ o. Àkàrà ìfẹ́ o, ọkọ mi, dákun gbà kó jẹ. Ìyàwó mi, ó ní ohùn. Ṣé ká máa parọ́? Ìwọ gangan lóhùn, ìwọ lóhùn. Ó sì wù mí ká jọ máa kọrin ni, àmọ́ ohùn rẹ̀ ń ó ní bó ṣe jẹ́. Sórí ní àsìkò ọ̀gbẹlẹ̀ lójú ewéko, ó máa ń dàbí ẹni wípé òjò ò ní dé mọ́. Sórí ní òru gànjọ́, àfi bí ẹni pé òye ò tiẹ̀ ní là tá a wà rójú ọjọ́ kedere báyìí. Kò yí ọ lásìkò ìgbà tí mò ń jagun fẹ́ rẹ, nígbà tí mò ń jagun fẹ́ rẹ gidi, àfi bí ẹni pé inú ìgbèkùn ni mo wà.
Ọkàn bí ọkọ mi, bó ṣe ń ṣe ata rẹ ló ń ṣepo mi. Sórí ohun àgbàdo òjò mi láti dàmọ́dùn, àmọ́ àgbẹ̀ tí ń fojoojúmọ́ bọ̀ jẹ́ òun ni ò jẹ́. Ewúrẹ́ mi ò kúkú lòun bá gòtàn rẹ̀ ṣe. Àmọ́ ṣá, àgùntàn rẹ ló ní yóò òbí dúdú.
Mọ́rẹ́níkejì, ṣebí wọ́n lọmọ ẹ̀rí láàárín tá a fi ń túlẹ̀ abínú ẹni ká. Ọ̀yàyà làwọn bàbá rẹ̀ ń ṣe tó fi ń gbaya lọ lọ́wọ́ àná. Ṣe báwa náà rí lónìí? Kí ló dé tá à ní fọpẹ́ fẹ́lẹ́dùà? Ó sì dá mi lójú pé kò sí ohun kan, kò sí nǹkan náà tí yóò yọ ìfẹ́ rẹ kúrò lọ́kàn mi.
Ṣé lóòótọ́?
Kẹ́ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Àmọ́ Àkànbí, ẹ̀rù ń bà mí.
Kí ló ń bọ̀ lẹ́rù? Gbogbo yín wọn ti dàfẹ́ sẹ́yìn tẹ́gùn fi sọ ti gbọ́, kò séwu, kò séwu.
Ó dà, ìyá Elédùà kó bá wa ṣẹ́ gbogbo ìláṣẹ tán.
Mo ti gbọ́, àbẹ̀ Elédùà, ogun tí ò sí mọ́, kò sógun mọ́ sẹ́, kò sógun, kò sọ́tẹ̀ ẹ́.
Wo jẹ́ ǹ tètè wá máa lọ tí bàbá mi rán mi. Ó mọ̀ pé ohun tó fẹ́ fi sẹ́sẹ̀ wọn lọ́ni lọ bá wọn gbà. Tí n bá sì pẹ́ dé, wọ́n á mọ̀ pé mo ti yàbẹ̀ kan ni.
Ẹ̀yin ò lè yájọ lọ. Òótọ́ ni, òótọ́ ni, àlejò lọ o, nítorí àwọn èké àdúgbò àmọ́ yìí tí wọ́n tún máa gbé, tí wọ́n tún máa pò pọ̀, tí wọ́n máa lọ sọ fún bàmí rẹ. Ó dà, ẹ wọ́n mọ̀ lọ, ṣùgbọ́n bá mi kí wọn.
Àkànbí.
Gbọ́, bá mi kí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ bàbá mi, kì í ṣe gẹ́gẹ́ bí àna sọ́tán.
Èmi ò wá nílé sí wọn. Torí tí n bá jíṣẹ́ rẹ̀, wọ́n mọ̀ pé mi rẹ̀ ń ríra.
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ. Ó dà, wọ́n máa lọ.
Àmọ́ kò dàbí pé kó o lọ, ṣùgbọ́n kí la wà ṣe sí?
Ojú ń ro mí.
Ojú ń ro ọ́. Ọ̀dà wa bínú, tètè mọ́ ọ lọ, á tún máa ríra.
Wọn ò sì ní lọ́nà.
Ẹ máa sí ọ yá nísò díẹ̀, máa wò ọ́. Mọ́ ọ lọ díẹ̀, máa wò ọ́.
Kò sóhun kí n lọ́wọ́.
Ó máa sá mọ́ ọ lọ. A ní ọ lọ lọ, ọ̀rọ̀ rẹ yé mi.
Àwọ̀ alára.
Ọ̀dà.
Méjì méjì mà ní àwọn kejì rán.
Ó lẹ ti wá ń gbìn.
Ó sọ mi ni.
Ń sọ yín. Ẹ mọ̀mọ̀ dẹ́rù bà mí o.
Kò sí wàhálà.
Bàbá kejì, mọ́ dẹ́rù bà mí, dákun.
Ó sọ mi ni o.
Mo ló ti wá ń ṣe bí obìnrin yìí.
Ó sọ mi ni.
Ń sọ ẹ ṣe ń rè bẹ́ẹ̀ gbọ́ káwa àbí bó wà ní.
N ò jọ́ka o.
Òjọ́ ká.
N ò jọ́ka.
Ẹ̀kọ́ mímú ńkọ́?
N kò mú kọ́. N kò mú kọ́.
Orí mi, ẹlẹ́dàá mi gbọ́. Ó sì yé dáyà já mi, dákun.
Ó mú un lọ ni o.
Bó wà ní báyìí?
Ẹyin àyà mọ̀rẹ́ ni kí ẹ mọ̀ kó tọ́jú.
Òjò.
Òjò Àjàyí wò ni.
Ó rí báyìí o.
Ẹ dúró náà sí ọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ pàkúté ni.
Tó wá ju ẹsẹ̀ yìí náà lọ ni ìmọ̀ ń tèmi náà kẹ̀sì mọ́ wò ó lọ́gọ́nù fàyọ kó lẹ́sẹ̀, wọ́n sì wá ń ṣe bí obìnrin. Jẹ́ nǹkan kan kó lẹ tí wá ń ṣojú yìí, bàbá òkan bí èsì bá ń bá wọn sọ̀rọ̀.
Kò wá kò jẹ́ nǹkan kan.
Bí ti ń ṣe bí obìnrin nu látẹ̀kọ̀, kò jẹ́ nǹkan kan.
Látàárọ̀. Ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́ọ̀rẹ́ epo kan.
Ẹ̀kọ́.
Kò gbé wa.
Kí n rí bá wọn pẹ̀kọ́ wá.
Mo fẹ́ mọ̀ kọ́.
Ṣé mi? Èmi ẹ̀kọ́ kẹ̀. Èmi ti jẹun bí ẹ̀mejì lónìí. Ìwọ lèmi ní kò fi nǹkan kan sínú náà.
Mi ò mọ̀ kọ́ o.
Kó o tún mu ẹ̀kọ́. Ẹ̀kọ́. Lọ́ọ̀rẹ́ ipò kan tí ẹ yóò jẹ́ yóò mu. Yóò mu.
Orí ni ó ti sọ sórí mi.
Àjàyí. Àjàyí. Ọ̀rọ̀ yìí ju ọ̀rọ̀ pàkúté lọ ni.
Yé yé, ó sọ mi lórí o. Bá tẹ̀bí, bá tẹ̀bí.
Àyà rẹ̀.
Ó fẹ́ fọ ọkọ ẹ̀mí. Bá tẹ̀, bá tẹ̀.
Kí ló ṣe é yẹ kó lè tó?
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Ẹ dùn náà o. Ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa kọjá bá a ṣe ń wò ó. Sáà fẹ́ sọ pé ayé fẹ́ gba bí ẹsẹ̀ mú Àjàyí ni.
Ojú lásán ni, ṣe bí pàkúté lásán ló mú mi.
Ẹ ń bọ̀ wá jẹ́ pàkúté, bí pàkúté òun ṣẹ̀ṣẹ̀ máa mú wa.
Bá tẹ̀ bí, bá tẹ̀ bí.
Ibo?
Bá tẹ̀ bí.
Ṣé àbí akúkú gbọdọ̀ káde kun mọ́?
Bá dọkùn mọ́. Tẹ tẹ̀mọ́lẹ̀ tẹ tẹ tẹ, ọtí lọ, ọtí lọ, ọtí lọ, ọtí lọ.
Dúnà, ọmọ tèmi rò, Àjàyí, èmi wò pé bóyá kí n nàṣẹ̀ jáde, kí n dọ́dọ̀ Fátókì, gbogbo àpòrò tó bá ní kémi ọmọ ìgbà bọ̀.
Títí àárọ̀ la máa ń lọ.
Àárọ̀ la à ń sọ̀rọ̀ pé kí nǹkan kí n máa lọ bẹ̀ nísìn nísìn, ọ sọ̀rọ̀ àárọ̀ la yọ ọmọ kọ́ bọ̀ nísìn.
Wá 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 wá, bá tẹsẹ̀, bá tẹ bí.
Mò ń bọ̀.
Bá tẹ.
Ẹni mọ̀ ṣe òkùnkùn, ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe bóṣù paloro. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dùn?
Bẹ́ẹ̀ ni òkú dúdú ọ̀nà kùmọ̀lẹ́ òde. Ọyẹ́ mi. Ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò ná.
Fátókì, Fátókì.
Èjì ńlá ní sojú ọ̀run kẹ̀ríkẹ̀rí, òjò kàtàkàtà ní bojú ọ̀gbẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àìfi jújù. Ah, mo rí o.
Fátókì, kí ni nǹkan náà, kí ni nǹkan ọ̀hún?
Ẹ tilẹ̀kùn bóde. Òjò kékeré kan ní nǹkan tó ṣẹlẹ̀ sí Àjàyí yìí o.
Èmi náà mọ̀ kí ṣe nǹkan kékeré.
Pápẹ́ tó tẹsẹ̀ bọ̀, pápẹ́ lásán kọ́, pápẹ́ rẹ ni.
Mo sọ bẹ́ẹ̀ náà látàná nígbà tí èsè pípa kò tí ò mú alẹ́sẹ̀ rí.
Wò mí, ẹ ti ń wawọ́ sí ikú báyìí. Bẹ́ẹ̀ ni, Òkun ẹ̀mí rẹ̀ ó ti ń wawọ́ sí.
ó ti lè tó bá. Bí wọ́n ń gbẹ̀yìn Fátókì, bí wọ́n náà ṣe ń sọ ohun, ó ti jẹ́ ọmọ dẹ́rù bà mí. Bó ṣe ń sọ ni àyà mi ń ká sókè, àyà mi ń ká sókè.
Kì í ṣe nǹkan kékeré, kì í ṣe nǹkan kékeré.
Ọmọ sọmọ pé ìyẹ kálábà ń wà kò ju mẹ́ta náà lọ: yánníbo, ìjàpá àti rere.
Bẹ́ẹ̀ni.
Bí mi àti ẹ àtòun náà lájọ ṣe kékeré, sábà mọ̀ òun ràn kó kú ni. Gbogbo eré tó bá mọ̀ pé o lè ṣe, gbogbo fa tó bá mọ̀ pé o lè sà tí nǹkan òfin ní ṣe. Ẹ̀mí Àjàyí ò gbọ́dọ̀ bọ́ o.
Kò lè bọ́, kò lè bọ́.
Ẹ̀mí Àjàyí ò gbọ́dọ̀ bọ́ o.
Àmọ́ nǹkan tó ṣe báyìí, nǹkan tó ṣe báyìí, ah, ọléwé tó là já wa, ọléwé tó lọ já wa.
Fátókì.
Sórí ewé tí a sì máa ń lò fún irú iṣẹ́ báyìí, ó lọ́jọ́ tí a já.
Fátókì, ewé ọmọ pé mi ò mọ̀ nípa ewé, èmi ò mọ̀ nípa ewé. Ewé mélòó mo dá mọ̀?
Ṣe sùúrù. Sórí ibi tó ti lọ já, Àtẹ̀wé gan tó jà ẹ̀ ń sọ fún ọ, ń sọ fún ọ, mò ń bọ̀.
Ẹ sọ fún mi ní ìsìn. Sọ fún ọ̀dà ọ̀dà Fátókí, dákun dákun dákun, dábọ̀ dákun.
Méjì méjì mà ní àwọ̀ alára.
Ó sì ń ṣe bí eré bí eré, ó sì ń láàrọ̀.
Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọ̀ alára. Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran.
Báńkì kábíyèsí kò sì bá mi kí olórí wípé mo rọ́wọ́ wọn o.
Wọ́n gbọ́ ìyá wa. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ.
Àrẹ̀mọ, aya Àrẹ̀mọ rẹni kejì, bó bá ti dé, gbogbo ẹ̀bùn tó kó wá, ẹ̀bùn ọ̀hún pọ̀ o.
Ìyá wa,
ẹ ká sàn. Bàbá rẹ ò sí àyìn.
Ẹ mọ̀ mọ́, mo pé kí n wá wo bàbá mi kejì ni, kí n wá wo àlàáfíà wọn lórí ẹsẹ̀ wọn, ṣe mọ̀ ká lè mọ ibi tí a tún ti bẹ̀rẹ̀, ká lè mọ ohun míì tá a bá tún ṣe.
Bàbá rẹ ń bẹ́nu lé, ń bẹ́nu lé, kó rèé wò. Ó dà, Àrẹ̀mọ, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Fọkàn rẹ balẹ̀, Àrẹ̀mọ, ìwọ ló ní nǹkan rẹ. Ìwọ ló ní Mọ́rẹ́níkejì, Mọ́rẹ́níkejì sì ló ní ọ, èyí kò lẹ́nu ń bẹ̀.
Ìyá wa, èmi náà mọ̀ pé náà ń ṣeré ipá lásán lásán ni nígbà tí ewékéwé kan ìbá ìpín dùgbà bí èèyàn kó bá du aya láàrin ìlú yìí bí eléyìí wá ni. Ẹ wo, tí Mọ́rẹ́níkejì aya mi bá dé, ẹ pé mo bórí yẹn.
Wọ́n jíṣẹ́ rẹ sáàkì o. Ẹ ṣeun o, ẹ ṣé o.
Méjì méjì mà ní àwọ̀ alára. Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran.
Ọ̀rọ̀ wa ti di ẹgbìnrin ọ̀tẹ̀ tó jẹ́ wípé bá a ṣe ń pa kan nìkan ń rú.
Ìmùlẹ̀ méjì ìmùlẹ̀
Àrẹ̀mọ ọba là ń sọ nípa ẹ̀. Ṣé ó dìgbà tí n bá lajú mi lẹ̀ tí wọ́n fọwọ́ lágbá ń lójú tí gbogbo làálàá mi ó wà já sásán?
Ìyá wa, ẹ bá ń fọwọ́ bà, ẹ mọ́ ló kéré.
Olórí. Tó báyìí tó báyìí ni èmi nìkan tán, irọ́ ni o.
Ọ kí lẹ tí ì rí?
Ẹ
Ẹ dìde ńlẹ̀ oje, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ẹ dìde ìyá wa, ẹ pẹ́.
ẹ ṣeun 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 ṣeun. Olórí, ẹjọ́ ń lójú o. Pẹ́ ṣe yìí, èmi náà wá fi ń da yín lójú o. Ẹ rèé fọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tí ò yí kò wọ́ ọbẹ̀. Ẹ wò mí, ẹ̀yin kan, èmi kan. Ṣé ẹ rí pé ẹ ṣe yìí o? Ẹ fọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ ni, ìlú òun tóbi tóbi kápò òrò mọ́. Ibi tó bá wù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ báyìí ní darí ìgbẹ́ sí, ibi tó bá wo lówó ẹni ní darí ẹni lọ. Ṣé bẹ́ẹ̀ ni mo bọ́ ọmọ mi? Níwọ̀n ìgbà tí bàbá rẹ̀ ti fọwọ́ sí, èmi náà fi gbogbo ara mi báyìí ni mo fi sí. Bókù ká gbé lápá ìyá ká wá bá yín láàfin, á ṣe é. Bẹ́ẹ̀ ni.
Èmi ò tiẹ̀ mọ̀ tó máa ń ṣàwọn ọmọ wọn. Orílẹ̀ ọlá ńlẹ̀ olóòkó sí.
Kòkó sí kíni? Kòkó sí kíni? Láàyè mi kò ní kó sí kíni. Bí òkò sí, gbogbo egungun ara mi ni wọ́n fi tì í wọ ọbẹ̀ báyìí.
Mo ti fọkàn balẹ̀. Ẹ ṣeun ìyá wa.
Ó dà.
Àmọ́ àrẹ̀mọ ní bá mi bẹ̀rù kí ìfẹ́ ọmọ mi má yọ lókun àyà.
Èyí náà ṣáà mọ̀ pé bí ọfà àfẹ́ bá wọ ọkàn, tí ìbínú bá ti bọ́ sí, yóò mọ yìnrìn díẹ̀ díẹ̀ ni.
Fọkàn yín balẹ̀.
Ẹ ṣé o. Olórí. Bọ́lé ọlá.
Ọkàn bí, fọkàn rẹ balẹ̀. Wo àwòdì mi ò ní bòmí tí ó fàdà gbé tòrọ̀ sí tó kọjá àbàrà rẹ. Bẹ́ẹ̀ sì ni ọ̀dọ̀ rẹ gan lèbúté ọkàn mi yóò gúnlẹ̀ sí.
Kẹ́ni, ọkàn mi ò balẹ̀, ọkàn mi ò balẹ̀, kò sí lè balẹ̀, kò sí lè balẹ̀. Ṣé ìwọ mọ̀ wípé ìyá mi rẹ ti gba àrẹ̀mọ tọwọ́ tẹsẹ̀ ni? Tọ́ ọ sì mọ̀ pé wọn fẹ́ rí gbọ̀nsẹ̀ mi látàn.
Ẹ bá máa ṣe dóṣù paloro. Ẹ bá máa ṣe. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dógùn dọdẹ?
Ó lè jẹ́ ọ lójú pé ikú nìkan ní gbàṣọ
Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn?
Jẹ́ kémi rẹ̀ ó mú un.
Méjì la fi dá o. Méjì méjì mà ní àwọ̀ alára. Méjì méjì mà ní àwọn kejìrán. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o.
Ẹ ti wá mú báyìí fún ìgbà ìkẹyìn, ẹnì kèé kan lu mi tán o, kó tún máa kígbe òtútù. Ẹgbọ́n àbẹ dáhùn, ẹ tara inú dáadáa. Tẹ́ bá ti wá gbọ́, ẹ ṣe tí mo ní kẹ́ ṣe. Ó yá.
Èmi Mọ́rẹ́níkejì ọmọ Àmọ̀pé.
Èmi Ọ̀kànbí ọmọ Àyìnkẹ́.
Mo ṣèlérí fún ọ lónìí pé mi ò ní dà ọ́.
Èmi náà ṣe ìlérí fún ọ lónìí wípé wọn ò ní dà ọ́.
Mo ṣèlérí pé mi ò ní ṣojú méjì ṣe nǹkan tí mo bá.
Ó dá mi lójú pé èmi fún ara mi ò ní ṣe ojú méjì, mo sì ṣèlérí fún ọ. Ọjọ́kọ́jọ́ tí n bá dà ọ́, gbogbo ohun tí bàbá sọ ó ṣẹlẹ̀ sí wa.
Èmi Mọ́rẹ́níkejì náà ṣèlérí pé ọjọ́kọ́jọ́ tí mo bá dà ọ́, tí bàbá sọ ó ṣẹlẹ̀ sí mi.
Ọ̀sẹ̀ ti gùn, ó ti rí bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o. Tó bá jẹ́ pé wọ́n lọ́kọ́ dalẹ̀ ọkọ rẹ tàbí wọ́n ọkọ lọ dalẹ̀ aya rẹ, ikú ni o. Bẹ́ẹ̀ mo sọ.
Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà àwọn alára.
Ẹ kú ojú ìyá ọkàn bẹ́ẹ̀ kú ojú
Mọ́rẹ́níkejì.
Méjì méjì mà ní àwọn kejì.
Ṣáàjì dáadáa. Báwo ni ẹsẹ̀ bàbá wa? Ẹ jókòó náà, ẹ jókòó.
Ẹ ṣeun.
Méjì la fi dá o.
Ìyá Mọ́rẹ́níkejì, báwo wá lẹsẹ̀ bàbá wa? Ṣe bí ó ń yàtọ̀?
Bákan náà sì ni.
Mo dẹ̀ ní tí n bá ṣe tán kí mi náà wá yọjú sí wọn ni o.
Ẹnìkan ló ní wá gba nǹkan ń bẹ̀ wọ́n. Òun náà mo ní kí n wá fi yẹn kí n wá wà láfíà yín. Ṣé dáadáa lẹ́wà?
Adúpẹ́.
Ẹ bó wa níṣẹ́ ń gbúròó bàbá Ọ̀kànbí? Torí ájò wa náà kúkú bá lọ ìlú òdì kejì.
Níbo ni mo ti fẹ́ gbúròó wọn? Èmi náà mọ̀ pájò náà bá lọ. Kélédùn ọba mi ṣọ́ wọn dé láyọ̀ àtàlàfíà, kí gbogbo wàhálà wa má já sásán.
Àṣẹ, kẹrù ẹni méjì máa di tẹnìkan. Kẹrù ẹni méjì máa di tẹnìkan, ìyá Ọ̀kànbí.
Ìyá Mọ́rẹ́níkejì, ẹrù ẹni méjì ò ní di tẹnìkan, wàhálà wa ò ní já sásán.
Mo rí.
Fọkàn ẹ balẹ̀.
Ẹ ṣeun.
Ẹ
Àní dúró rẹ̀ gbọ́.
Àmín, àmín. Ẹ fọkàn ẹ balẹ̀ o. Ó dáa, èmi náà dọ́dọ̀ ẹ kó tó lọ.
Ṣé òkùnkùn ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe dóṣù paloro.
Elédùà ó dọwọ́ ẹ o.
Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dogun lọ́dẹ? Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn?
Fátókí. Fátókí. Má bọ̀ ń ta, mo ti dé. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ọdẹ kẹ̀.
Mo ti dé.
Òjó. Ọ̀rẹ́ gidi ni ọ́.
Ó sì tún ń ná tó ń padà sẹ́yìn ni. Ó ní.
Ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ o. Òun náà ni.
Ibi wọn náà mọ̀ pọ̀ rẹ̀ bí ọmọ ìyá ni wá.
Yóò dà fún ọ.
Àbọ̀ nǹkan yìí ni.
Òun ni, òun ni, òun ni. Ó dáa báyìí, ó dáa báyìí. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ ọ ní lè lọ lónìí o.
Lọ lónìí, kí ló tún dé tí n fi ní lè lọ lónìí?
Sórí òru mọ́jú láti àṣejẹ yìí. Bọ́ bá ti wá di láàárọ̀ ẹ o, eré lẹlẹ ọmọ gbé lọ.
Ẹ mọ̀ mọ̀, àmọ́ yìí ń dágbére fáwọn ìyàwó mi lé pé ìní lè wálé lónìí.
Sórí òru la ṣe àṣejẹ yìí, òru la gbọ́dọ̀ ṣe. Bó bá ti wá di láàárọ̀ ẹ ó tètè mọ́ lọ. Ẹ toró gbọ́dọ̀ jẹ́ lọ́la. Ẹ òòrùn ọ̀la ò gbọ́dọ̀ wọ̀ bá kó tó jẹ́, ilé ọ̀la ò sì gbọ́dọ̀ ṣú.
Ẹ Fátókí, kì í ṣe nǹkan tá a lè ṣe ní kíákíá tó jẹ́ pé mo ọkàn jẹ́ pé ọ̀nà ọ̀dọ̀ wa náà tó ná ló wà náà ṣe díẹ̀ síbí yìí ni. N sì fẹ́ fòrìn, n fẹ́ fòrò rìn.
Yóò gbọ́dọ̀ fòrò rìn. Òjò, o mọ̀ pé gbogbo rẹ̀ ló létò. Ń bọ́ mọ̀ pé ewé yìí ọlọ́jọ́ tá a gbọ́dọ̀ já fún iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ló lákòókò tá a gbọ́dọ̀ ṣe àṣejẹ. Ọgbọ́n ọ máa lọ láàárọ̀ la.
Kò sí wàhálà. Ilé ilé ọ̀dọ̀ mi. Ṣé ilé rẹ ilé mi ni?
Ọ̀rẹ́ bí irú rẹ sọ̀rọ̀.
Gbogbo nǹkan mo lè ṣe torí Àjàyí.
Méjì méjì mà ní àwọ̀ alára.
Gbogbo nǹkan.
Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọn alára. Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Ẹni apẹ́ kó yé ló máa lé o. Ẹni apẹ́ kó mọ̀ ló máa lé mọ̀. Ẹni apẹ́ kó wí ló máa lé wí o. Ẹni apẹ́ kó sọ ló máa lè sọ. Bó bá ti dà o, ó ti dì mọ́lẹ̀. Bó bá ti dì mọ́lẹ̀.
Mọ́rẹ́nikejì, tá ń fún ọ lóyún.
Ntí tálákà bá ṣe tó bu lọ́wọ́, tí bọ̀rọ̀ kìíní ṣe tí wọ́n yẹ lọ́wọ́ wò, tọ́ba aládé bá ṣe bá ṣe gbé ló yẹ ó jẹ́.
Bẹ́ẹ̀ni, òkú làákàyè.
Ẹ bàbá mi, ẹ̀ ń kó mi papá mọ́ra. Ẹ jẹ́ ló po mi gẹ́gẹ́ bí àrẹ̀mọ. Ẹ jẹ́ ló po mi gẹ́gẹ́ bí àrẹ̀mọ. Báwo lèmi àtẹ̀yìn ṣe mọ́ ọ̀dùyàwó láàrin ìlú? Débi pé ó tún wọ́ sòsòsòsòsòsò, ó tún rọ̀ yín olóyún. Ẹ sì ń wò.
Adéwuyì, òkèwé òkèwé, wọ́n sì ní bọ́mọdé ọ̀bá mẹ́wẹ́ tí ó mọ̀wé, á jẹ̀wé ní ọwọ́ ọ̀tún báyìí, á jáwèé lọ́wọ́ òsì, èyí ó fi hàn ni. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ẹwà èdè, inú mi ń dùn wípé ó fi hàn pé ọjọ́ ọ̀la mi ti dáa. Àmọ́ nígbà tó wá rí, tó wá gbọ́rọ̀ débì kan, mo rí wípé nítorí àǹfààní ara rẹ nìkan ni. Gbọ́nà Adéwuyì, ọmọbìnrin ọ̀hún ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ńgbà tó sọ pé ọ̀fẹ́fẹ́ sọ́jí ọ ní òní. Ọwọ́ pé àwọn kan ọmọ òpìjẹ, àwọn kan ọmọ ilé ọlá gbọ́ bá a ṣe bẹ̀rù làbọ́mọ. Ní ètè mi wà lórí àpèrè yìí, gbogbo ẹnikẹ́ni tí ń bẹ nínú ìlú yìí pátápátá, ọ̀kan náà ní wájú mi. Èmi ò sì nítorí nǹkan kankan wọ́n á máa fi gbá kan bọ̀ kan nù àbí kí n máa fi yẹn dí kọ́bọ̀ lójú fún yàn. Mo sì fi ọkọ ọmọ kínní kan, ẹni ọmọ fẹ́ràn lọ́mọ lóyún fún un. Ṣé tó bá fẹ́ lo pọn ọmọ ọba ǹbá pé kọ́ lọ bẹ́ orí ọmọkùnrin ọ̀hún dànù, àbí kọ́ ọmọbìnrin mọ́lẹ́ni kejì ọ̀hún pé kọ́ lọ yọyún inú ẹ̀? Ọ̀jẹ̀ sọ̀rọ̀ ẹ̀, Adéwuyì sọ̀rọ̀ ẹ̀.
Àmọ́ kábíyèsí, ọmọ ẹni ò ṣáà ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Ẹ lọ́nà wo, lọ́nà wo?
Pẹ̀lú gbogbo àdéhùn tó bá mi ṣe sọ láàrin Mọ́ládé nínú ìwé ẹ̀kọ́.
Ẹ láwọn àdéhùn kan tẹ́ ẹ jọ ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àbí? Ọ̀dà, mo ti gbọ́.
Wo ọkọ mi, Àrẹ̀mọ Adéwuyì, ọmọ ẹkùn, ọmọ ẹkùn tó fín tonítoní. Wo gbogbo ní ìlú yìí, obìnrin kóbìnrin tó bá wù ọ́ tó fẹ́ fẹ́, kódà kò jẹ́ ìlú òdì kejì, mo fọwọ́ sí fún ọ. Èmi ìyá rẹ, mo wà lẹ́yìn rẹ bí ike. Ṣé o ti gbọ́ ọkọ mi? Ìwọ fọkàn rẹ balẹ̀, jẹ́mọ̀rẹ́ ní kejì jó mọ́ bá tiẹ̀ lọ.
Ẹ lóòótọ́ ni tó sọ fún, àmọ́ tó sọ fún o wípé òfin ìlú abẹ lójú méjì ni o, òfin oṣù mẹ́ni ó ṣe. Tí Adéwuyì bá kọjá ààyè rẹ̀ fúnra mi ní fọ̀ láwọn ìlú lọ́wọ́, ó ti yí ọ, ó fún mi kàtà òfin ni. Báwo ṣe tèmi mo ti wí wọn, èmi ẹ ṣe bàbá gbẹ́jẹ̀rẹ́ àgọ́ o, torí ọmọ èké ìyá lọ́n fi dá bàbá àṣẹ. Tó o bá wà kíwà ń jẹ́ kó mọ̀ pé lóòótọ́ ilé ọlá ti bí ọ, ṣùgbọ́n àwọn èèyàn náà èèyàn kan ló bí wọn. Torí ọmọ tí ó burú ni wọ́n fi bí bàbá àyà náà o. O ti gbọ́ ọ̀rọ̀ náà lélẹ́lẹ́ o, ilé sọ̀rọ̀ ọ̀nù àbí o, bàbá sọ́mọ ni o.
Ìnígbà o, ìnígbà o.
Ẹ̀ sì jìyà, ẹ̀ sì jìyà, ń pọ̀ láwọn ìlú lọ ni.
Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọn alára. Méjì méjì mà ní àwọn òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Ẹni apẹ́ kó yé ló máa lé o. Ẹni apẹ́ kó mọ̀ ló máa lé mọ̀. Ẹni apẹ́ kó wí ló máa lé wí o. Ẹni apẹ́ kó sọ ló máa lè sọ.
Bàbá Ọ̀kànbí, ilé ọ̀rọ̀ gbẹ̀yìn o.
Àmì àmì, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀lẹ́ ọ̀lẹ́ ìmùlẹ̀.
Bó bá ti di ó máa ti dá o.
Elédùà, jọ̀wọ́ má jẹ́ kí wàhálà rẹ̀ ò já sásán, bá wa fún lálàáfíà.
Òwe ti kẹ́ o. Òwe yìí ọ̀há.
Kí ló ṣẹlẹ̀?
Òwe ti kẹ́ o. Òwe yìí
Igi ò ní bẹ́ lóko kó para ilé, Àjà ò ní jì kó pèrò ọ̀nà. Àìgbọ́kú ọkọ àìgbẹ́.
Ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà.
Ṣé
Ẹ̀pà òbóró mọ́.
Àjàyí pàpà kú.
Ó mà ṣe.
Pẹ̀lú gbogbo wàhálà òjò, pẹ̀lú gbogbo ìlàkàkà mi, Elédùà, a ti ṣe yìí.
Òwe ti kẹ́ o. Òwe yìí
Àjàyí òkìtì olú.
Aṣọ ọmọ yẹn mọ́.
Obomi òṣùrù wọ́dà.
Ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà. Ẹ̀pà òbóró mọ́. Ó mà ṣe. Òwe ti kẹ́ o. Òwe yìí ọ̀há.
Kí ni ìṣẹ̀lẹ̀? Mo dáhùn.
Òwe ti kẹ́ o. Òwe yìí ọ̀há. Aṣọ ọmọ yẹn mọ́. Ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà. Ẹ̀pà òbóró mọ́. Ó mà ṣe.
Ibi tí mo rẹ́ni kejì wà ní.
Ṣé aya mi kọ́ ní wẹ̀kún mọ́?
Òun náà ni. Bí ti ń sunkún látàárọ̀ ni. Bí àtẹ bá bá a sọ bóyá yóò yẹkun sùn.
Kí wàá ló dé tó wá ti sọ fún mi látòrọ?
Èmi náà rò bẹ́ẹ̀ nu mi ó kà bóyá agbára mi ó kà ni.
Agbára rẹ ó kà bọ̀. Èmi ló dé. Kí ló tó ọbara jẹ́ tó tó báyìí? Lóòótọ́ àti lódodo, nígbà tí mo gbọ́ kú bàbá mi, ó bá mi lábò. Ó bá mi lábò. Ah, mo bara jẹ́ ó pọ̀. Àmọ́ kí làwa ti ṣe? Ohun tó bàjẹ́ ti bàjẹ́. Ṣáwa torí pé bàbá mi kú àwa ní ṣayé mọ́ ni. Aya mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọmọ olóko ẹ̀ ṣe. Ìyà ò ní jẹ ọ́. Ṣé bọ́ọ̀ ní mi? Jẹ́ kókàn rẹ balẹ̀.
Kọ̀bí, ó ń ṣe bí bàbá ò lè dàbí bàbá.
Ọ̀họ́, láyé ìgbàanì, láyé àtijọ́, ń ṣe bí bàbá ò lè dàbí bàbá bíi ti báwo? Ṣé mi tí mo dúró níwájú rẹ yìí, mi tó ṣe bí bàbá mi fún ọ? Àyè bàbá mi kọ́? Ṣé bàbá mi kan náà ni? Wò mí. Wò mí kó tún mi wò. Ọkùnrin rèé, ọkùnrin tán, sóòrí mi ni. Àà, sóòrí mi ni.
Ọmọ mi jókòó. Ó ń ṣe bí bàbá ò lè dàbí bàbá.
A ní oyè sọ bá wọn mọ́, oyè sọ bá wọn mọ́.
Àyè tí bàbá mi ní láyé mi ò ṣe kékeré ọkọ.
Àyè tí bàbá mi, ẹ̀hẹ́n. Ṣé bí bàbá mi ń, àbí bàbá mi nǹkan? Kí ni mo fi ń dá ọ lójú pé màá ṣe fún ẹ ju bàbá, màá èyí tún ṣe fún ọ jù ìyá lọ. Mo dá ọ lójú bẹ́ẹ̀, mo mú dá ọ lójú. Wo bí, wo bí, bá a bá ti ṣègbéyàwó tán, ilé iwájú o, èmi ní mo pọn mi, èmi ní mo fọṣọ, ọ̀ lọ oko mọ́, ọ̀ lọ odò mọ́. Mo fi dá ọ lójú ni o, ìyà kan kéré ó tóbi kò ní jẹ ọ́ láyé.
Ṣé lè rí lórí mi
Èmi sọ̀rọ̀ ẹnu ààyè mi o, kí ni ìwà fi búra fún ọ báyìí? Mo fi fẹ́ mi búra fún ọ. Mo ń ṣèlérí fún ọ ní èmi fìyà jẹ ọ́ bó ti ń wò kéré mọ́. Aya mi, ọmọ olókùn ẹṣin. Ṣé wọ́n pé orin kan wà táwọn olórin máa ń kọ tó máa ń sọ wípé ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Wo bí ìfẹ́ mi rẹ, ọ̀dọ̀ bàbá mi òkè yìí ló ti wá. Kò sí ohunkóhun tó lè pín wa níyà láyé. Aya mi, ọmọ olókùn ẹṣin, nílé bàbá rẹ, ṣebí wọn lọ máa ń kì ní, ṣebí ẹ̀yin náà máa ń kì ní ọmọ abínú ẹni sùn lóòrò. Sí ọ̀sẹ̀ bí mo gbàgbé ni ọmọ fàyàyà gbọmọ lọ́wọ́ àná. Àbẹ́yìn kan ọmọ ọba ṣe kó gbìnrín. Àbó ṣe bí mo gbàgbé, n lè gbàgbé. Ọmọ bẹ́ẹ̀ jáwé kan ẹgbàá kan, bẹ́ẹ̀ já méjì ẹgbàá méjì. Aya mi, ọmọ bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta ni. Òtítọ́. Sọ̀rí, jẹ́ sáré lọ rèé rí ìyá mi. Tí wọ́n bá ti ń padà bọ̀.
Ọkọ mi fẹ́ lọ rí ìyá mi. Mo ṣáà pé ìyá mi ò fẹ́ máa rí ọ.
Ìyẹn mọ̀ ti kọjá. Bàbá mi ti kún sí, èmi lọ́kọ wọn, èmi lọ́kọ, èmi lọ́kọ wọn. Tí wọ́n lọ rèé rí wọn.
Ọmọ ìyá tí mo ní o, ìyá mi ò jẹun ríro.
Ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olódùmarè.
Lóòótọ́, ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olódùmarè. Tó bá ní bàbá Mọ́rẹ́níkejì yóò kú ní 30 ọdún sígbà tá a wà yìí, màá ní kó tún fẹ́ dànù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó yé Elédùà.
Elédùà. Olórí àgbà.
Kábíyèsí.
Ní wàrà ń sísà, ẹ lọ sí yàrá ìṣura, ẹ lọ mú ọ̀pọ̀lọpọ̀ owó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlónúlé, ọ̀pọ̀lọpọ̀ aṣọ, ẹ dì í, ẹ bá ń gbé lọ sí ọ̀dọ̀ ìyá Mọ́rẹ́níkejì, ẹ̀rẹ́nìkejì ìyálóde àti olóyè Ọ̀ṣúnbùnmi. Ó pé mo ní wọn kún ọ lọ́wọ́, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ fara rò wọ́n, ẹ jẹ́ wọ́n mọ̀ yìí pé ìlú yìí mọ̀ yìí pé èèyàn takuntakun kan ọ lọ. Àjàyí, ọ̀run rẹ o.
Àṣẹ. Mo ti gbọ́n tẹ́ wí kábíyèsí, ó sì ti di ṣíṣe kábíyèsí.
Ẹ bá máa ṣe dóṣù paloro. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dògùn dọdẹ? Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn?
Ẹ̀rín lẹ́nu ọkọ, ọkọ mi dọ́kọ̀ ìyàwó, ẹ̀rín lẹ́nu ọmọ mi dọ́kọ̀ ìyàwó,
ẹ̀rín lẹ́nu ọkọ.
Ọkọ mi. Abórí pé bí pàkúté ṣe bá pariwo wọn lẹ́sẹ̀. Tí ìrókò wọn wá wo sílé gbẹdógbẹdó.
Kódà kì í ṣe ilé gbẹdógbẹdó nìkan nìrókò wọn wó sí.
Ibo ló tún wó sí?
Owó sílé wa ń bí. Ìyá mi, ṣé ẹ rí pé nù mí ń dùn?
Inú ẹni kì í dùn ká pamọ́ra.
Èmi tí mo ti dọkọ ìyàwó gangan.
Tipẹ́tipẹ́.
Mo fọpẹ́ fẹ́lẹ́dùà. Èyí tó jẹ́ kí n gbọ́ràn ságbà lẹ́nu tí ò jẹ́ kí n sọ pé tàgbà bá wo. Ìyá mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wò ó, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ wò ó, ṣé ẹ rí, mo ti ń rọ nǹkan kan. Tí gbogbo rògbòdìyàn ikú bàbá Mọ́rẹ́níkejì tó bá ti kásẹ̀ ńlẹ̀, ẹ wò ó, ẹ já lọ lé wọn ká lọ lè dáná.
Elédùà, mo máa dúpẹ́ tó fún mi ló ní làákàyè ọmọ. Èmi náà ti ń dúró dọjọ́ yẹn. Èmi fúnra ra mi máa jẹ́wọ́ ara mi fún ọ̀nù ìlú yìí, torí máa fi ilé pọntí, máa fi ọ̀nà rókà, máa máṣọ ẹbí, máa mú tọ̀rẹ̀, máa mú dáná. Á ṣe wà pé tèmi àtọkọ mi jọ máa láti ìyàwó mi. Irú oúnjẹ tó bá ti wá ń béèrè báyìí, gbogbo nǹkan tó bá béèrè ni màá máa fún wọn.
Gbogbo àwọn ẹgbẹ́ elépo, ẹgbẹ́ aláṣọ ńkọ́?
Mo ti sọ fún wọn náà tẹ́lẹ̀ pé ẹ máa múra lẹ̀ o. Ẹ̀rí lẹ́nu ọkọ, ẹ̀rí lẹ́nu ọkọ, ẹ̀rí lẹ́nu ọkọ,
ẹ̀rí lẹ́nu
ọkọ mi dọ́kọ̀ ìyàwó, ẹ̀rí lẹ́nu ọkọ, ọkọ mi dọ́kọ̀ ìyàwó, ẹ̀rí lẹ́nu ọkọ mi dọ́kọ̀ ìyàwó,
ẹ̀rí lẹ́nu ọkọ.
Kí ni?
Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe lóṣù paloro. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dógùn dọdẹ? Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn? Ìfẹ́ so wá pọ̀ ló yẹ kó jẹ́. Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́. Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá fonígbà sílẹ̀ kó gọpẹ́ o. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárò.
Mọ́rẹ́níkejì, èmi ló rèé sọ fún ìyá ọkàn bí nípa mi. Kórè táwọn àbúrò bàbá rẹ̀ nídìí kan kan wá bá ń sọ̀rọ̀ kí n lè gbà ọ́ láàyè kó lè fẹ́ ọ̀kan bí, àbí? Ìyún èmi o, etí rẹ mélòó? Èmi ló fi ń gbọ́ o. Wá tẹ́tí sí mi kó o gbọ́ mi tó ti ń gbọ́. Gbọ́ mi o, láti òní lọ mo pa láṣẹ nínú ìdálábàá fún ọ. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, ò tún gbọdọ̀ sọ fún ọ wípé o lóyún mọ́. Ṣé o gbọ́? Èmi ló rò pé ń bẹ ẹnu rẹ̀ oyún àbí atẹ́gùn lásán lásán ni. Oyún tí bomubomu bá rí báyìí, ìsó ní fi só. Kó ẹ kó jáwọ́ gbọ́ yẹ̀wò fún mi.
Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn? Ìfẹ́ so wá pọ̀ ló yẹ kó jẹ́.
Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́. Ẹ bá má ṣe. Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá má ṣe. Ẹ bá fonígbà sílẹ̀ kó gọpẹ́ o. Ẹ bá má ṣe. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá má ṣe. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá má ṣe. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ. Ẹ bá má ṣe. Bọ́fà ìfẹ́ ṣòro fà jáde. Ibi orí ń bẹ́ sẹ́rìn ta lóye. Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá má ṣe o.
Ó ti pààyàn.
Ẹ bá má ṣe dóṣù pa lóru.
Àbí?
Ẹ bá má ṣe. Ẹ bá má ṣe.
Èèwọ̀. Irọ́ ni. Iná mú kànga. Ó ṣe wọ̀. Ojú mi báyìí. Nǹkan lọ́kàn bí àti Mọ́rẹ́nikejì ó ti fẹ́ra wọn. Irọ́ ni. Àlá tí ò lè ṣẹ ni. Àlá tí ò lè ṣẹ ni. Ìnílájú mi lẹ́kìtẹ́ lùbọ́ kó wọ̀. Àlá tí ò ní lè ṣẹ.
Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe. Ẹ bá má ṣe dóṣù pa lóró. Ẹ bá má ṣe. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dógùn dọdẹ? Ẹ bá má ṣe. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn? Ẹ bá má ṣe. Ìfẹ́ so wá pọ̀ ló yẹ kó jẹ́. Ẹ bá má ṣe. Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́. Ẹ bá má ṣe. Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá má ṣe. Ẹ bá fonígbà sílẹ̀ kó gọpẹ́ o. Ẹ bá má ṣe. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá má ṣe. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá má ṣe. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ. Ẹ bá má ṣe. Bọ́fà ìfẹ́ ṣòro fà jáde. Ẹ bá má ṣe. Ibi orí ń bẹ́ sẹ́rìn ta lóye. Ẹ bá má ṣe. Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe dóṣù pa lóru. Ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe. Ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe. Méjì méjì mà ní àwọ̀ alára. Méjì méjì mà ní àwọ̀ òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọ̀ alára. Méjì méjì mà ní àwọ̀ òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Ẹni apẹ́ kó yé ló máa lé o. Ẹni apẹ́ kó mọ̀ ló máa lé mọ̀. Ẹni apẹ́ kó wí ló máa lé wí o. Ẹni apẹ́ kó sọ ló máa lè sọ. Bó bá ti dà.
Torí tí n bá ṣẹ̀ṣẹ̀ ní pé kí n débẹ̀, ó ṣeé ṣe kí ọ̀pẹ́ yìí rẹ̀ ló ti rí.
Kó ti ṣẹ́.
Kó ti ṣẹ́.
Ká Elédùà ó ṣeun.
Ká dúpẹ́ lọ́wọ́ Ògún Lákáayé Ọ̀ṣìnmalẹ̀.
Ọdẹ ó máa ṣeun. Ọpẹ́lọpẹ́ Elédùmarè màá ló gbé ẹ ṣe kò ń gẹrẹ. Mọ́rẹ́nikejì, kí ló dé tó ń ránṣẹ́ pẹ̀lẹ́kọ̀ òun kó wá tà fún un? Níbo ló tí ì jiyàn ayé dé ná?
Ẹ ṣeun ẹ̀yin olóye. Ẹ kì í ṣẹjọ́ mi. Ìyá mi ni. Ìyá mi ló fi ilé ayé sùn mí. Ìyá mi náà fún láǹfààní àti fẹ́ni tó wù mí. Ó tún gbìyànjú àti ṣe oyún tí mo ní fún olólùfẹ́ mi.
Kí ni ìyá rẹ wá rí lọ́bẹ̀ gan-an tó ìwà ru ọwọ́?
Ẹ dákun, ọ̀rọ̀ yìí ò le. Ọmọ mi Mọ́rẹ́nikejì ló gbọ́rọ̀ kọ̀rọ̀ yàrá wá sí gbangba. Ẹ dákun, ẹ fún un lórí ọ̀fẹ́ kí n lè yanjú rẹ̀ nílé. Ẹ dákun kábíyèsí, aṣọ nílẹ̀nu ọmọ náà.
Gbogbo ohun tó kún sọ lẹ́nu wóróworó ló jọ lójú ààfin. O gbọ́, ṣé àwa tá a wà ń bí ààtò yanjú ọ̀rọ̀ ìgbìlà tó máa sọ. Tó o bá ní ohun tó fẹ́ sọ, jókòó jẹ́. Arákùnrin, ìwọ sọ̀rọ̀ Kí ni pàtàkì tó rí tó fi fẹ́ kí ọmọ ẹ kó fẹ́ Mọ́rẹ́níkejì? Ìwọ kọ́ ẹni pakọ́ ẹni. Ṣó o gbádùn? Ta ló wà ń pàkọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wá ṣé orí pápá ìṣeré lórí òpó wa ni?
Ẹ wo òjò, ẹ wo ọ̀nà fún òní gbòǹgbò, èwo ni ẹ wo má jẹ́ òrújú o, má jẹ́ òrújú o. Àní kò sọ ní pàtó nítorí tàbí ń tọ́ ọmọ tó fi rò wípé Ọ̀kànbí àti Mọ́rẹ́níkejì wọn gbọ́dọ̀ fẹ́ra wọn. Ó sì sọ ń pàtó ní ọ̀bá rújú mọ́, tó ọ̀bá sọ yóò rújú o, yóò rújú o. Ọ̀yà.
Kábíyèsí, ṣe ẹ rárákùnrin tí ń ṣe ha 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 yìí? Kábíyèsí bàbá, kò ní bá ọ̀rọ̀ rẹ̀ ní bá.
Ní bá.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Òjò wò mí. Bó kí ni túmọ̀ ha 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 tó ń ṣe ha ha? Wo ojú àbí kí ni ẹ ń kókọ rẹ? Tó o bá lè sọ ìdí pàtàkì tí ọmọ rẹ Ọ̀kànbí tí o gbọdọ̀ fẹ́ Mọ́rẹ́níkejì ọmọbìnrin láàrin òní síjọ́ 5, tó bá di ọjọ́ 7 òní, èmi kábíyèsí Adékọ́lá kùkú kan ọ̀gbàgbé egun bàbá yẹkẹyẹ inú oko ọ̀dẹ́yìn ẹ̀kúndí bàbá àgbàlagbà ìdílé ìdílé rí ni wọ́n fa Mọ́rẹ́níkejì fún Ọ̀kànbí gẹ́gẹ́ bí aya.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o.
Wo tọwọ́ tún ṣe à wo gbogbo ẹ̀ tí bá dọ̀ ní kú gbogbo ẹ̀yìn rẹ̀ ló Kékeré ní dẹ̀ ọ̀sán tẹ jà.
Ẹ dákun, èwo ni?
Ẹ káàbọ̀.
Mo ní ẹkú lẹ́ẹ̀dẹ̀ dáhùn.
Ṣé mo fẹ́ dá Ọlọ́run ju bí mo ṣe ń dá yín lọ? Ó ní mo kú ilé, mo lọ káàbọ̀.
Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe máa dá mi lóhùn tẹ́lẹ̀ nìyẹn? Ẹ ń dá mi lóhùn bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Bó ni mo ṣe ń dáhùn o? Ẹ dúró ná. Ṣebí mo ní kó dáná lẹ́dẹ̀ẹ́ mi kí n tó dé.
Òótọ́ lè sọ bẹ́ẹ̀. Mo wá wò wípé baálé mi o, oúnjẹ wọn ò gbọ́dọ̀ tutù, àti pé ẹ fìgbà kan fẹ́ràn oúnjẹ tó bá tutù. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, mo ti lọ ata. Àmọ́ mo wá wò pé gbúre kí n sáré lọ fẹ́ gbúre lóko, kódà òun ni mo lọ fẹ́ yìí, máa sáré ṣetán. Ẹ fún mi lásìkò díẹ̀, oúnjẹ máa tó dé. Ẹ ṣé o, ẹ má bínú. Ẹ gbà.
Omi wá ń bì. Mo lébi ń pa mí, ọlọ́lẹ̀ gbómi wá.
Ẹ má bínú, mo fẹ́ kọ́kọ́ yín sílé kẹ́ ẹ kọ́kọ́ mú mi kóúnjẹ tó délé.
Ọ̀dà o, èmi kọ́kọ́ mú mi kí n tó jẹun o. Bí mo bá jẹun tán, kò ní mo mọ̀ mú mi.
Ẹ mú mi.
Kóúnjẹ ó lè jẹ mímọ́ mi nínú.
Ẹ mú mi. Kò lè. Ẹ ṣeun.
Bí mo bá jẹun tán lèmi mọ́ mú mi.
Ẹ bá jẹun tán lè máa mú mi. Wọ́n kọ́gi má lábòsí lórí, wọ́n pẹ́ ẹnu alábòsí mọ́.
Ẹ wo bí ṣé mo rò pé kìí ṣe mi ló ń kọrin òwe bù.
Wọ́n nọ́mọ ẹlẹ́fọ̀ọ́, ó ní ẹ̀fọ́ kì í ṣe tààtàn, kí iná béèrè kí ló ń dáhùn fún. Èmi ò bá yín wí o.
Ẹ dúró náà, ó dàbí pé ọ̀rọ̀ mi ò yé ọ.
Ẹ láyé mi.
Bí tèmi ò bá yé ọ, tọ̀dọ̀ mi ò sá yé mi fúnra mi. Àgbà tó sọ pé kí wọ́n mọ̀ kọ́lé òun sórí òkìtì, torí ogbó tí ẹnìkan kọ́, torí àwọn mọ̀jẹ̀sí nígbà wọ́n bá bẹ̀rẹ̀ rákòrò kán mọ̀ bá yí ṣubú látòrí òkè. Sórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tí mo ní ìwọ̀n lè sọ yìí, ìwọ̀n lè sọ ní mo sọ o. Tí n bá lè sọ, ó ṣeé ṣe kọ́ta bá lé kọ́ta bá rò kó.
Mo mọ̀ pé ibi tó máa parí ẹ̀ sí nìyẹn. Ó máa ta bá lé, ó máa ta bá rà oko. Àbí ìfẹ́ nù tiẹ̀, arọ̀ burúkú tó ń dẹ̀ láàmú láti gbà ìwá, ó ò tí ì jáwọ́ nù ẹ̀. Ìfẹ́ nù ẹ̀ ló ń ṣe, kì í ṣe wípé máa ta bá lé, ó máa ta bá rà oko.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ikú ni kì í ṣàrùn. Ikú ni kì í ṣe àrùn.
Ikú ni kì í ṣàrùn. Ẹ kò lè, tó bá jẹ́ kú tí kì í ṣe àrùn. Wà wá kọjá sí ààfin, wá lọ sọ fún kábíyèsí wípé kábíyèsí o, ọ̀rọ̀ yìí o, ikú ni o, kì í ṣàrùn. Ó ní yẹ̀yẹ̀, èmi ló ń sọ di ọmọ kékeré, èmi ló ń pa irọ́ fún ìwọ. Mo tẹ̀ ń bẹ́ẹ̀ sọ pàápàá. Ṣé o rí nǹkan tí èmi mọ̀ ni wípé Ọlọ́run ẹlẹ́dàá mi á jẹ́ kí ọjọ́ tí kábíyèsí dá fún ẹ kó pé, kó o má ti lọ sọ nǹkan tó fẹ́ sọ. Wo, ojoojúmọ́ ni mò ń bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ pé kí orí mi kí ó má jẹ́ kí o sọ nǹkan kan Títí di ọjọ́ tí kábíyèsí dá fún ẹ tó máa fi pé kí ọba lè rí bí ṣe ìgbéyàwó alárinrin fún ọmọ tèmi, ọmọ tí tèmi ní yẹ̀yẹ̀. Ikú ni kì í ṣàrùn ṣíọ.
Àjíkẹ́, kí lọmọbìnrin yìí rò pé mo ń sọ? Tèmi yé mi, kò yé wọ̀nù, tèmi yé mi.
Bàbá Ọ̀kànbí, bó la ti fẹ́ sọ̀rọ̀ yìí, ó mọ̀ kọjọ́ mẹ́ta tí kábíyèsí fún wa. Kó ń tà ṣe sílé fi jóná kó má bàa tú síta.
Ìgbà náà wà nǹkan èmi ti ṣe tán àti sọ.
Ẹ
Gbogbo tó bá fẹ́ tẹ̀yìn rẹ̀ wá, táyé bá fẹ́ pè mí lọ́dàlẹ̀, wọ́n pè mí lọ́dàlẹ̀.
Irọ́ ni o.
Tó bá fẹ́ pè mí lọ́ọ̀rí òkè, wọ́n pè mí lọ́ọ̀rí èké.
Ẹ fẹ́ tó àṣírí síta.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀ ni o, èèwọ̀ ni o.
Ẹ wò mí, wò mí, ìyá Mọ́rẹ́níkejì, pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ́, ojú àfọ̀nfọ̀ tán ìjà ní dálẹ̀. Èmi ṣe tá àti sọ níta ṣètìlẹ́ fi jó, èmi ṣe tá àti fi ra ẹ̀mí àtiwọ́ àtàwọn ọmọ kẹ́yìn lè máa ráyé gbé. Mo ṣe tá àti kú fún yín kémi ọmọ lọ bá àwọn
Dákun mọ́ ṣe bẹ́ẹ̀. Irọ́ ni o, ẹlẹ́dàá mi náà ò ní foríjì.
Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kejì ẹran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o.
Ó yá gbà.
Méjì méjì mà ní àwọ̀ alára. Méjì méjì.
Ìyá mi, ó máa ń korò.
Bó ṣe máa ń korò nìyẹn. Nǹkan tó bá korò náà ní iṣan rẹ̀ á wò. Máa fẹ́ níbi tó ń fẹ́ yà gbó ni.
Ìyá mi, ó gbóná ni.
Ó ṣe ṣé o rí pé ó dùn dáadáa? Ó yá, mo gbé mọ́símọ́sí. Ó pọ̀ lóòótọ́, kì í ṣe pé kò mú tán, àmọ́ mú tó bá mú díẹ̀ sí. Ó tó bẹ́ẹ̀. Ó ṣe àyà mi, ó ṣe. Ń wá kò ní wípé mi ì rán iṣẹ́ kankan, mi ì dẹ̀ níṣẹ́ tí màá bẹ̀ ju pé kó jókòó bó ṣe jókòó yìí, kémi dẹ̀ bọ̀ síbẹ̀ yẹn kí n ro ọkà yẹn kó fẹ́lẹ́, kó dẹ̀ tún jókòó bí tó wà yìí kó jẹ́ tán. Nǹkan tó kàn máa ṣe ni pé kó o lọ dìde wọlé, kó dẹ̀ fẹ̀gbẹ́ lélẹ̀. Ká ní mo lè mọ bí mo ṣe máa mú ẹ wọlé tí kì í ṣe pé ó máa fẹsẹ̀ ara ẹ rìn, máa ṣe.
Ìyá mi kẹ́yìn pọ̀.
Iṣẹ́ kí ni mo gbà mo rẹ́ni kejì? Mo kàn fi gbogbo ìgbà sọ pé kó ṣàkó kó sọ mi láyọ̀.
Àṣẹ o, Àṣẹ.
ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Ìyá mi ń jọ yín lójú.
Àjọ mi, kí ló fẹ́ ṣe fún mi?
Ìbejì ní fún yín. Ìbejì làǹtìlanti.
Èmi gan wá fi tayọ̀tayọ̀ gbà ní ọwọ́ ẹ̀.
Abo méjì ní fún mi.
Abo méjì bíi ti báwo? Wá bí akọ kan, abo kan, wá sinra ìwádìí tún sin ọkọ ẹ.
Ewé jẹ́ ìsinra mi kí n tó sìn yín.
Èmi ò wà nígbà yẹn lọ́wọ́ ẹ̀. Àfi kó o sinra ẹ kó o tún sin ọkọ mi, ọkọ mi kan ṣoṣo. Ó ṣe àyà mi.
Ẹ wo àmàlà yẹn jẹ́ kó rọ̀, ọ̀tànú yẹn le.
Máa jẹ́ kó rọ̀. Ìgbà mélòó mo ń bọ̀.
Ó ṣe àrìnlẹ̀.
Olórí, àmọ́ ń pè bínú bínú, ọmọ tó bora, mọ́mọ́ tó ti lálàá lẹ́ẹ̀kan sí.
Ẹ̀sùn ti lálàá tẹ̀ ńlá.
Bẹ́ẹ̀ni, mo tún ti tún lá.
Kí lẹ wá fẹ́ ṣe sọ́rọ̀ àlọ́ ojoojúmọ́ ẹ̀?
Mo ti gbé ìgbésẹ̀ lákọ̀ọ́kọ́ náà. Mo ní wọ́n bá ń wá Adífálà lọ. Wọ́n ládífálà ọ̀hún wọ́n ló roko awo sí ọ̀wá yóò ti padà dé látìgbà náà ni mo tó láyé o.
Kábíyèsí, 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 kábíyèsí.
Ṣé ọ̀sẹ̀ wọn kábíyèsí wọn bí ẹ? Èé ṣe tẹ́ ẹ jáwọ́ àfin báyìí, kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n? Kí ló dé?
Kábíyèsí, aré mọ̀ lódò ìbàlẹ̀ lẹ́nìí. Àbí?
Ẹ̀rí èèmọ̀. Èèmọ̀. Inú ara ariwo tá a mọ̀ panu, àwọn aláìgbọràn ń bẹ nù ìlú yìí. Àní ẹ má ṣe ìgbọ̀nsẹ̀sẹ̀ tí àṣẹ tí odò mọ́, odò tẹ́ mọ̀ pé ní gbogbo ayé mu. Apá àbò ní ẹsẹ̀ gbẹ̀sẹ̀ ọ sí.
Kábíyèsí, bàbá ò jẹ́ gbọ̀nsẹ̀ ni, ìbá sì dá. Anódò ti gbẹ́. Ẹ wo kábíyèsí, bí yóò bá dòdò ìgbàlẹ̀ lẹ́nìí, tó bá ní ó sì pọ̀ mí bẹ́ẹ̀ lánàá, ìyẹn jiyàn o. Ẹ wo ó gbé yáúyáú ni.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Odò gbàlẹ̀ wo ló gbẹ? Odò gbàlẹ̀ táwọn ọmọ lọ bá ń pọnmi wọ́n á rọ̀lẹ́ àná ń bẹ̀. Àbẹ́ mọ̀ ń tẹ̀ ń sọ.
Ẹ máa gbọ́ àwọn eléyìí ṣe mọ̀jẹ̀sí o.
Olórí àwọn eléyìí ṣe mọ̀jẹ̀sí o, ìkòkò lọ́gbẹ́ yáyọ́ yìí, ṣé wọ́n wá ṣeré oge ní ààfin kábíyèsí ni? Ẹ wò ó, ẹ má wulẹ̀ jà bòpò lọlé olóró. Ṣe mọ̀ pé bí èkúpulẹ̀ sodò tábà kó wá pé kí n pé ẹ mọ́ gbọ́n mi, ó ti yé yín. Ẹ wá máa lọ sí odò Sòkúndọ́sà, ẹ bòmí ń bẹ̀, tẹ́ ẹ bá gbedele, ẹ fi lára balẹ̀, ń bọ̀ bá lọlẹ̀ dáadáa ni ẹ tó mú o, ni ẹ tó fi ṣe ń jẹ, ó ti yé yín. Ẹ̀yin olórí. Mo ní ẹ pọ àwọn ẹ̀ṣọ́ ìdá.
Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe dóṣù paloro. Ẹ bá máa ṣe. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dógùn dọdẹ? Ẹ bá máa ṣe. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn? Ẹ bá máa ṣe o. Ìfẹ́ so wá pọ̀ ló yẹ kó jẹ́. Ẹ bá máa ṣe o. Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́.
Ìyá mi, ti ṣe ti pẹ́ jù.
Kí ló wá
Ẹ mọ́ ló lọ̀sán, àfi ló lòrù, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà jọ ń jẹ́ fúnra wọn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò yẹ kí n pẹ́ ń ta tí mo wà yìí. Ìbínú.
Èmi náà mo wo àdúgbò kí n tó bọ́ síta ni. Gbẹ́bọ, iṣẹ́ kékeré kan ni mo fẹ́ gbé fún ẹ. Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe, àti pé mo mọ̀ pé ó lè ṣe náà ló jẹ́ ń gbé wa báyìí. Iṣẹ́ òun náà ò lè, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi jí baálé mi gbé ni.
Ká wá pa.
Pípa bíi ti báwo? Ẹ má pa, ẹ má fìyà jẹ, ẹ má fi nǹkan kan ṣe, kódà nǹkan kan ò gbọdọ̀ ṣe lára. Ẹ kàn máa bá mi gbé pamọ́ fún bí ọjọ́ 15 péré. Tó bá ti wá dẹ̀yìn ọjọ́ 15, ẹ túlẹ̀ kó máa lọ. Àmọ́ láàárín ọjọ́ 15 yẹn, ẹ máa bá mi fún ní jíjẹ, ẹ fún ní mímu, kódà nǹkan tó bá ti béèrè lọ́wọ́ yín ẹ bá mi fún. Ẹ má jẹ́ kó tẹ̀ máa la wípé bóyá kódà kó débi wípé òun ò padà sílé mọ́, nítọ́jú tẹ̀ máa bá mi fún.
Ìṣẹ̀lẹ̀ ìrọ̀rùn o, ó wù lọ́wọ́ o.
Owó tẹ̀ máa bá mi fi bọ̀ òun ló wà ń bẹ̀ yìí. Kẹ́ ẹ bá wá ṣiṣẹ́ yìí tínú mi dùn, obìnrin kàǹkà ni.
Ìní ṣe kí ni tówó ti ń bẹ lọ́wọ́ mi, ọwọ́ mi ti tówó ń ṣe. Ìyá mi fọkàn balẹ̀.
Tójú bá yẹjú.
Ohun ò lè yẹ, ọwọ́ mi ti wà.
Ohun ò lè yẹ.
Láyé. Òun wà yẹ.
Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá fonígbà sílẹ̀ kó gọpẹ́ o. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárò. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárò. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ. Bọ́fà ìfẹ́ ṣòro fà jáde.
Ẹ dákun láti
ọ̀rẹ́ wa.
Ẹ dákun, ẹ má bínú o, àwọn ojú yìí ń ò rí wọn rí o, tí ò sí. Ajínigbé ni wá.
Arákùnrin, wọn rán wa ká wá jí ọ gbé ni, iṣẹ́ tá a fi rán wa látọ̀run wá nù, a sì jí ọ gbé, ọ̀rọ̀ gbọ́n já sí.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ àgbàlagbà bí irú tèmi gbé ní mo dán tí ń ṣe irú ẹ̀. Ẹ máa dákun.
Jí gbé, àgbàlagbà jí gbé.
Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe dóṣù paloro. Ẹ bá máa ṣe o. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dògùn dọdẹ? Ẹ bá máa ṣe o. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn?
Ọkọ mi ni ó fàrònú fún ọ. Ojú mi bá mi sọ̀rọ̀ Mọ́rẹ́níkejì ni.
Ṣé ọ̀rọ̀ bàbá mi tó nù láìsí àpẹẹrẹ yìí ṣé kò tó rònú? Àgbàlagbà láì kìí ṣọmọ kékeré. Kí ni ká ti gbọ́ odidi bàbá mi nínú ìlú wa yìí? Odidi bàbá mi.
Ọkọ mi, ọkọ mi, ìhun tó rònú. Ṣé nítorí bàbá mi? Wo bàbá mi farasin nítorí ìdájọ́ tí kábíyèsí dá wọn ni. Wo tí bàbá mi bá gbọ́ pẹ́rẹ́ pé mo bímọ, bàbá mi ó yọjú. Ní òun tó wọ́n máa rò tó máa gbàgbé ní gbàgbọ́ ọtí ọkọ mi.
Ṣé ń wàá dúró títí dìgbà tó o bá bímọ kí n tó fojú mi kan bá mi?
Ọkọ mi wò mí, ìgbà mélòó ló kù?
Ẹ Mọ́rẹ́níkejì, ó ṣe àyà mi. Ọ̀kan bí bó ṣe ń wo yẹn tó bá gbọ́ ní èní ni wípé Mọ́rẹ́níkejì bímọ láyọ̀ àtàlàfíà. Mo jẹ́rọ ọkọ tí mo ní, ó máa bọ́ síta, ó máa wálé jọ ọkọ mi. Ọ̀kan bí Jọ má kà mí léyìn ọ̀kan o. Ìkòkò kan ṣo tálágbára mi sì dèrí mà níwọ tí mò ń wò lórí ìjókòó yìí. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ìrònú ò tún kan ṣe lára o, ó ń ba nǹkan jẹ́ ni o. Àbí.
Ṣé bàbá mi wá jẹ́ ìṣinṣin tá a mọ wá kiri ni?
Bàbá ò rìn lọ o. Ẹni bá sọ pé bàbá rìn lọ rọ́ ló ń pa o. Ó fara pamọ́ ló fara ṣòfò ni.
Ẹ jẹ́ àti ẹ jẹ́ àmọ́ ibi tó farasin sí ká tiẹ̀ mọ̀ pé bíbá bàbá mi wà. Ó ti ń lọ bí ìgbà wo báyìí?
Ọkàn bí ọkọ mi fọkàn balẹ̀.
Ó dáa.
Bàbá rẹ máa dé.
Mo ti gbọ́.
Ọkọ mi.
Mo ti gbọ́.
Ẹ já wọlé.
Ẹ Ká wọlé.
Já wọlé. Ọkọ mi já wọlé. Ọkàn bí. Ọkàn bí mi ìyàwó bọ̀ ń bọ̀.
Ìwọ náà ni o mú nǹkan rẹ.
Má jẹ́ ìṣubú o.
O lè ṣubú.
Fìmílẹ̀ fìmílẹ̀.
Filẹ̀ jẹ́ òdìdí. Ìwọ gan wáyé tó wá ìwọ̀nba. O ṣe ọkọ mi. Ọkàn bí. Mo mọ̀ pé tó o bá ti rí Mọ́rẹ́níkejì ọ̀rọ̀ ti lójú. Ẹ ó yá jókòó ń bẹ̀.
Arábìnrin, kí ni tó ń ṣe tó lè lára ẹ tó lè ẹkún tó ń sùn yìí òun kọ́ lọ́nà àbáyọ tó ti yẹ bóyá ọkọ ẹ ó ṣe wàhálà lóko títí tí ó wà rẹ̀ ó gbàgbé sún síbi kan.
Ó ṣe kí ni?
Bóyá ó gbàgbé sún síbi kan tó bá dẹ̀ jìyà máa bọ̀ nílé.
Bàbá olóye, bàbá ọkàn bíi gbàgbé sún sínú oko láìṣọmọdé tí ilé ṣe kó ṣẹ̀ṣẹ̀ jáde lé ẹ ṣàánú mi.
Ó máa ń wáyé bẹ́ẹ̀ àtọkọ ò kì í ṣàròbó. Kábíyèsí, ẹ foríjì mi o.
Ọ̀tún yìí.
Ìmọ̀ràn tèmi kàn lè fún yín gẹ́gẹ́ bí ọba àlù ni wípé ọkọ ọmọbìnrin bóyá kẹ́ ẹ̀ dá àwọn ọdẹ sí inú igbó kọ́ lọ bá wà.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Bí ṣe ń lọ lèmi náà ń tẹ̀lé ẹ mọ́ sí nù mí mọ́ jẹ. Wo ìyá kan bí afẹ́fẹ́ ti fi àti rídìí adìẹ. Èmi mọ̀ dí pàtàkì tọkọ rẹ fi fẹ̀yìn bẹ́lùgbẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ti gbàgbé wípé òní ní ọjọ́ 5 tí mo dá pé wípé kọ́ wá sọ tí ń bẹ́ ń di àhàhà tí ń ṣeun kò fẹ́ sọ lè fẹ̀yìn bẹ́lùgbẹ́. Bẹ́ẹ̀ ni tọ́sẹ̀lẹ̀ nù. Èmi fẹ́ kọ́ wọ́n mọ̀ yìí pé ẹ ń bá mọ̀ fi pamọ́ kọ́ran tí ẹ̀ ń tọ́ mọ̀ wá. Nínú ńlá ká ìlà wá wà nù ìlú yìí o. Ó ti yọ ká tó di pé wọ́n fi àjọba wọn mọ tí ń bẹ lára wa ni o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin bàbá, ẹ wo ẹ̀mí yín ogun ẹ̀kọ́ ti fojú mímú hàn. Ẹ wo sẹ́rí ọkọ arábìnrin yìí, ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ di àfẹni tí ò lórúkún ẹjọ́, ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ di àràrá tí ò lẹ́sẹ̀ ìyàgò lọ́nà. Ó ti mọ̀ pé ìdájọ́ dé. Bàbá ń ló fi fẹ̀yìn lẹ̀ ọmọ ẹ̀ ọ gbàgbé wípé ọba ni wọ́n mú ọ wá, òun ló mú gààrí àti wọ́n àti gbogbo oúnjẹ tó ń jẹ ta lónìí. Kábíyèsí, wo arábìnrin, lọ fọkàn ara rẹ balẹ̀. Ọkọ rẹ tó fẹ́ sí ara rẹ̀ ní lọ́nà ní ó fẹ́ sí ara rẹ̀ ní padà wá. Sọgbọ́, ọmọ ẹ̀họ́ ni ọmọ tí ń ṣe. Sọgbọ́, ẹ̀ kò ní sí ọ mọ̀ rí lé.
Kí n máa lọ lé.
Oyè àwa náà máa
Ṣàánú mi o. Ọmọ ẹni kó sọjọ́ mẹ́ nínú lọ.
Ọmọ ènìyàn ọmọláì ọmọláì.
Ẹ̀yin ìlú mọ̀ Ẹ̀yin ìlú mọ̀ Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́lẹ́ kan.
Bàbá. Kábíyèsí.
Gbàdàmọ́sí tí lílù àbùsí. Àìkùkù tí ó jò ní ìsọ̀rọ̀ òun rò pé òun gbọ́n nù. Ọ̀run lónìí lọ́jọ́ ọjà míì. Ẹ lọ sọ fún aláàgọ́ pé wọ́n laago ipò. Ọ̀run lónìí láàrin ìjà gbangba ní ti famọ́rẹ́ni kejìlé ọ̀kan bí lọ́wọ́ gẹ́gẹ́ bí ayé.
Tí ò ọ̀tọ̀ bàbá.
Bàbá, àgbàlagbà nìyẹn. A fún yín lóúnjẹ ẹ jẹ, a fún yín lómi ẹ mú, ẹ kàn wá ń bí wọ́n ń béèrè ọ̀rọ̀ kan ṣoṣo lọ́wọ́ yín, ẹ sọ̀rọ̀.
Mo ti sọ fún yín. Eré èèyàn tó wà lábáyé àti kékeré ni ó ti dájú, yóò sì dínú. Ẹ jẹ́ ká fi lílù ká fi kọ́kọ́ ṣe tiẹ̀ náà.
Ẹ má jà sí báwọn, ẹ jà sí báyìí. Sọ mọ̀ pé ìgbà tèmi àti ọ bẹ̀rẹ̀, ẹ̀rín la fi bẹ̀rẹ̀, kò sì yá fi jọ fi ìjà túká àbí bò ni. Èmi sì mọ̀ ẹ̀yin àgbà náà lẹ pa lówe pé tọwọ́ ọmọ là á gbà, kò sẹ́ni tí ń gba tinú ọmọ.
Kí ni bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí gan tẹ́ ẹ fi ń tẹnu mọ́ pé Ọ̀kànbí àti Mọ́rẹ́níkejì ò gbọ́dọ̀ fẹ́ra wọn?
Mo ti sọ fún yín, ilé yìí ò ní wí nǹkan kan.
Yọ wí nǹkan nísìn. A ní ó sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ń pidán ni.
Ẹ ní sùúrù o, téèyàn bá jẹ́wọ́ bí ó ṣe kọ́ ọmọ ṣe.
Lẹ́yìn tí ó jẹ́wọ́ ní ọmọ sí báyìí. Ń pè rọrọ ni. Ń pè rọrọ ni, kò sí nǹkan kan tó ṣe é.
Kí ló ṣe báwọn? Sókú yanyan ni.
Ara bíi ti gbéjọba lẹ o.
Nǹkan ṣe wá o, nǹkan ṣe èmi yìí o.
Ìwọ ni.
Kí ni ṣe mi ní?
Ìwọ ló fún lọ́rùn.
Àjọpá ni o.
Àgídí orí burúkú tó ọmọ ṣe mo máa sọ fún ọ.
Ẹ fún yẹn ló ń jẹ láti.
Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ.
Kí ló dé? Kí ló dé?
Ẹ wo ìyá wa, ẹ tẹ̀yìn agbé àti gbé o, àti gbé bá a ṣe gbé báyìí, bá a ṣe gbé délé báyìí, kò jẹun, kò jẹun, bí yóò bá sì jẹun èyí ó kú ni. Ó ti gbé kuru jẹ lọ́wọ́ ẹbọ.
Mo dárò gbẹbọ.
Ó ti gbé kuru jẹ lọ́wọ́ ẹbọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ibi tá a ti wá gbé pé ká lọ fòkú rẹ̀ ká fi pamọ́ ká sì rí tí iná má bàa tú kókàn wá lè bàbá lẹ̀ kó má bàa sí yọnu. Bá a ṣe láwọn kan yòó tán yọ ìbọn, wọ́n ti dàgbọ́n bò kan láàrin wa, èmi ti bọ́ lára rẹ̀, wọ́n ti mú kan, wọ́n ti mú kan, ẹgbẹ́ tí mo ní mo fi sáko ń bẹ̀ wọ́n ti mú kan.
ọmú kan, Wọ́n dàbọ̀ bò kan, ẹ wá fẹ́ lọ sókú balẹ̀ mi nù. Gbẹ́bọ̀ ti bá tèmi.
Ẹ wo, ẹ jẹ́ kí èmi rún rí gbà bí, ẹ jẹ́ rún rí gbà bí.
Gbẹ́bọ̀ gbẹ́bọ̀, mo ti dáràn, ó pé yọ mi lọ láàrin mi ní kan ṣoṣo. Mo ti dáràn, mo ti ṣẹ̀sìn, mo ni mo wá fẹ́. Eléyìí bù mí lọ́wọ́, àbùlé ya, máa tètè mọ bí mo ṣe máa láfi àrọ ara mi, tètè mọ bí mo ṣe máa júbà ehoro kí mo tètè máa wá bí gbà.
Mo ṣe òkùnkùn ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe dóṣù paloro. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dógùn dọdẹ?
Ẹni sọ.
Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn? Ẹ bá máa ṣe o. Ìfẹ́ so wá pọ̀ ló yẹ kó jẹ́. Ẹ bá máa ṣe o. Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́. Ẹ bá máa ṣe o. Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá máa ṣe o. Ẹ bá fonígbà sílẹ̀ kó kọ̀pẹ́ o. Ẹ bá máa ṣe. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá máa ṣe. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá máa ṣe. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ. Ẹ bá máa ṣe. Bọ́fà ìfẹ́ ṣòro fà jáde. Ibi orí ń bẹ́ sẹ́rìn ta lóye. Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá máa ṣe o.
Onílé àlejò, kábíyèsí ọba wa olú ti ìlú Àtẹ̀rẹ̀rẹ̀, ó ní tó bá di ọjọ́ ìjà tó ń bọ̀ yìí ní ìlú ó ṣègbéyàwó Ọ̀kànbí àti Mọ́rẹ́níkejì. Ó ní kí gbogbo wa ká gbáradì. Ẹ gbọ́, ẹ tẹ́tí ká gbọ́ lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí ọba wa olú ti ìlú Àtẹ̀rẹ̀rẹ̀, ó ní tó bá di ọjọ́ ìjà tó ń bọ̀ yìí la ó ṣègbéyàwó Ọ̀kànbí àti Mọ́rẹ́níkejì. Kọ́níkálùkù yín ká gbáradì ká ṣe kọ́mọkọ́mọ. Òwúrọ̀ mímì wíre.
Òwúrẹ́.
Kódà wọ́n ní kábíyèsí ní ọ̀kan mi.
Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o.
àti Ọ̀kànbí Wọ́n ṣègbéyàwó.
Méjì méjì mà ní
Irọ́ ni o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Irọ́ ni, kò ní wáyé, kò ní wáyé, irọ́ ni o.
Àwọ̀ òkè jẹ́ran.
Èèwọ̀ ni o, kò lè fẹ́ra wọn o.
Ìmùlẹ̀ Ìmùlẹ̀
Èèwọ̀ ni,
Ẹni àpé kó
Èèwọ̀ ni o, èèwọ̀ ni, wọn ò lè fẹ́ra wọn, wọn ò lè fẹ́ra.
Ẹni àpé kò mọ̀ ló mà lè mọ̀. Ẹni àpé kò wí ló mà lè wí o. Ẹni àpé kò sọ ló mà lè sọ. Bó bá ti dà o, ó ti dì Bó bá ti
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èèwọ̀, kí lèèwọ̀? Èèwọ̀, èèwọ̀ ní kíni?
Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní.
Ìyá Mọ́rẹ́nikejì, sọ ní ohun kan péré, kí nìdí tí Mọ́rẹ́nikejì àti Ọ̀kànbí tí wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn? Torí pé njọ́ aláyé ti dáyé láti mọ̀ wípé bàbá Ọ̀kànbí àti bàbá Mọ́rẹ́nikejì ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Sọ fún wa báyìí tàbí kọ́ pẹ́ẹ́nù ọ̀rẹ́ mọ́ láéláé.
Kábíyèsí, kábíyèsí, ẹ dákun, kábíyèsí, ẹ dákun, ẹ gbà mí, ẹ rà kalẹ̀.
Kò yé mi.
Ẹ dákun.
Kí ló ní kí n rà nísìn?
Ó jù báyìí lọ. Èèwọ̀ ni, kábíyèsí.
Ẹ àní kí ni túmọ̀ èèwọ̀ ọ̀hún? Kí ni tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá àbí?
Wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn ni.
Tí ẹ bá fẹ́ra wọn, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kábíyèsí, ohun burúkú, ohun burúkú ó ṣẹlẹ̀ ni.
Orí kan bí ọmọ yẹn dédé ìsọ yẹn ó dédé yékéyékéyéké. Àmọ́ pé ayá mi o, àmọ́ pé. Àjàyí, kí ló wá fi ṣàṣe?
Mi fi ọkàn sí èkó.
Àmọ́ pé.
Àmọ́ pé bóun ni.
Kí ló ń ṣe wájú tàbí?
Ìgbà tí mo retí ń retí yín tí mo dáná tán tí mi ò rí yín ló jẹ́ wá jókòó sí àárín.
Àmọ́ pé má sọ yín o, ó mọ ọ̀dẹ̀dẹ̀ mi, ó tún wá pọ̀ jàre lọ́dẹ̀dẹ̀ mi. Ọ̀ ẹ ti rí.
Òjò, mo ti mọ ohun tó ń ṣe. Ohun tá a jọ fàmọ́júmọ́ àárọ̀ yìí, ohun gangan ló ń dùn lọ́kàn nípa ọ̀rọ̀ tí mo bá ẹ sọ nípa tọmọ. Wọn náà wò ó, mo ṣáájú ẹ fẹ́ yàwó, àbí? Lẹ́yìn bí ọdún 4 ìwọ ẹ̀ṣẹ̀ wá fẹ́ yàwó tọ̀dọ̀ ẹ, àbí? Wọn náà wò ó, ìyàwó tí ẹni yẹn ó ti lóyún, ó máa tó bí. Ó ti ẹ wà wá wà wá méjèèjì. Wọn náà wò wá ààyè àpá. Wo èmi gọ́kàn mú mọ́ra ni. Ṣó ti yẹ tó mọ̀ ohun tó wójú òun jóbìnrin ló jẹ́ kó fi tiẹ̀ wọ̀n. Èmi gangan mò ń mú mọ́ra, mò ń ronú.
Àjàyí, mọ́ kì í pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mú rí dájú pò fún mi sùn ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀ lọ́dọ̀dọ̀ ọ̀rẹ́ mi Àjàyí. Àmọ́ pé pẹ̀lẹ́, mọ́ kì í mọ́ pẹ̀lẹ́. Àjàyí, ṣé wọ́n tí ọ̀rẹ́ wa Fátókì agbọ́fàyàn ń bẹ nítòsí àbáyé, wọ́n mọ̀ débẹ̀, wọ́n sì nǹkan fún un.
Òjò, Ó dẹ̀ dẹ́ lójú Òjò.
Ó ní sọ̀rọ̀.
Òjò dẹ́ lójú. Aya mi, ó yá já wọlé.
Ọmọ tó ọmọ.
Kéréké ojúmọ́ ti mọ́ o, ìsàwùrú dòde àjíjìn dòdò wòmú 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 ohun oró làwọn ń jáwó. Ǹjẹ́ ọmọ kúrò kọ́ ló ń pe ìwọ ifá? Ọkùnrin ràdàràdà lórúkọ èṣù ọ̀dàrà, obìnrin kúkú ní mẹ́rọ̀nà ọjà lórúkọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, àìdánlẹ́ fi ń múni, àìdánlẹ́ fi ń gbani. Àjàyí àti Àmọ̀pé aya rẹ̀ wọ́n ti mú tiwọn lónìí o, ẹ wá gbà wọ́n, ẹ̀yin kedere ni. Àjàyí, ẹ̀yin aya mi, jókòó lórí òtítà yìí. Bẹ́ẹ̀ ni jókòó lórí rẹ̀, kò sí tí ó ṣe ọ́. Àfàsẹ́fẹ̀tẹ̀pè, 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 bẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì àgbà, bẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì àgbà, ẹ̀ là. Ǹdé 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 ǹdé. Àjàyí o, ṣe báyà rẹ ṣe ṣe. Àfàsẹ́fẹ̀tẹ̀pè, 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 bẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì àgbà, bẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì àgbà, ẹ̀ là. Àjàyí, ǹdé.
Fátókí.
Ṣe gàyà fún wa díẹ̀, mo fẹ́ bá Àjàyí àtaya rẹ̀ ní gbólóhùn.
Àjàyí, Fátókí kì í ṣe gàyà síta.
Òjó dúró. Fátókí, gbogbo ohun tó bá fẹ́ sọ sọ ń sojú ẹ̀. Ọ̀rẹ́ mi tí mọ́tò yẹn múlẹ̀ mí gángan ni ó máa pàdé mi, ó máa lùdé mi, àbí.
Ẹ̀yin Fátókí, má gbàgbé pé ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta o.
Kódà ẹ̀yin Àjàyí, ìyá rẹ̀ ń kọ́? Ọ̀rọ̀ yìí le díẹ̀ o, nítorí pé nígbà tí ìyá rẹ̀ ń bẹ lókè èèpẹ̀, ìyá rẹ̀ wà nínú ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ àjẹ́. Ẹ̀yin ìyá mi ò pàkí àlàké, wọn ò tó yín bú o. Ẹ̀yin ó wá túmọ̀ sí wípé gbogbo ọmọ tí ń bẹ lára rẹ̀ pátápátá ni ìyá rẹ̀ ti fi ṣe ìmùlẹ̀ nínú ẹgbẹ́ wọn. Wò mí wò, mọ́ bẹ tó ń wò yìí, kò sí ní tó ṣe o, ọmọ ń bẹ lára rẹ̀ dáadáa. Ọkùnrin gidi báyìí lè kọlù bó ṣe wà yìí, yóò finú soyún, yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Fátókí, Kí lóhun tá a máa wá ṣe sí?
mo jẹ́ o.
Fátókí, ẹ kí wàá ní ṣíṣe? Mo ti dénú fájà yìí pọ̀ pé kó gbọ́ ọ̀dọ̀ rẹ̀. Fátókí, wàá gbọ́ fáyanranyanran, báwo wá nǹkan ṣe sí.
Òjó.
Fátókí.
Àjàyí, ẹ má jẹ́ ìfẹ́ kan tanná fún yín, kò sí ní tẹ́lẹ̀ ṣe sí o, kò sọmọ kankan lára rẹ mọ́. Wò ó, bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ṣètùtù, ẹ kàn fowó ṣòfò lásán ni, nítorí pé kò sí nǹkan kan. Ọmọbìnrin yìí kò sí ní tó ṣe o, ó jẹ́ bó ṣe jẹ́.
Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní.
Aya mi, wàá ṣoríire.
Wàá ṣoríire.
Ṣé balẹ̀ mi.
Wàá rọ́nà gbígbà. Tó bá dáwọ́lé ayọ̀rí sí eré. Ohun tó bá lé á tú ẹ lọ́wọ́. Aya mi, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, tèmi gan mọ̀, àmọ́ mi fẹ́ bí tèmi kó bá ẹ, kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Kí n má fi tèmi, kí n má fi kó bá ẹ, kó má dàbí wípé ó wáyé ò nípa ló fẹ́ lómi, kó o bímọ, kó o ṣe àbíyamọ.
Mo nífẹ̀ẹ́ yín.
Lọ́wọ́ mi.
Mi ò lè fẹ́ lómi. Kò lè ṣeé ṣe. Torí mo ti ṣèlérí pé mi ò lè fi yín sílẹ̀. Èpòrò dèdè alábàákú ẹ̀wà èmi àti yín. Mi ò lè fi yín sílẹ̀, mi ò lè títorí pé àwa nínú ìṣòro kí wá fi yín sílẹ̀.
Lọ́fẹ́ lómi.
Mi kò lè ṣeé ṣe.
Má jẹ́ bí tèmi kò bẹ́ẹ̀.
Balẹ̀ mi, ẹnì kan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ̀ràn mo fẹ́ mú wa o. Ẹ má fojú alágbèrè wo bí. Ẹ wò, mo ń wò pé bóyá kẹ́ bá ọ̀rẹ́ yín Òjó sọ̀rọ̀. Kó bá mi lájọṣepọ̀ lẹ́ẹ̀kan. Ló bá dé doyún, á jẹ́ ìmùlẹ̀ láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta tí kò sí ẹ̀dá alààyè kankan tó máa mọ̀ sí. Mo má sì máa jórúkọ yín. Mo nífẹ̀ẹ́ yín.
Òjó, ṣé o ti ru ọ̀rọ̀ yìí dáadáa? Ó wọ́ láti kùn rẹ pé o fẹ́ ran Àjàyí àtaya rẹ̀ lọ́wọ́.
Fátókí, Fátókí, bẹ́ẹ̀ ni.
Ó káre, ilé ọ̀rẹ́ ó gbé ọ́, ó sì dáa. Àmọ́ o, inú mi dùn wípé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ pinnu pé ká múlẹ̀ sórí ọ̀rọ̀ yìí, torí pé ń déwájú ń dẹjọ́, ń dẹ́yìn ń daṣọ, kó mọ̀ wá di pé ọ̀rọ̀ yìí ó wá di bá míì kólókó tó dé. Yóò dáa fún yín. Mọ́bìnrin mi, fi ọwọ́ àlàáfíà rẹ mú kinní ní ìdá méjì. Àjàyí, dìmú nípa bí ọwọ́ àlàáfíà rẹ. Òjó, dìmú lápá bí ọwọ́ àlàáfíà yẹn.
Sàróró ọ̀pára bàtà wọ́n gbéra wọn ó di Ilé-Ifẹ̀ wọ́n lọ pé olóògì ẹ̀sà. Ìjọkíjọ tí èkó bá fẹnu kan yọ, ìjọ ọ̀rọ̀ kòrò bá. Ìjọkíjọ tí kò fẹnu kan yọ, ìjọ ọ̀rọ̀ kòrò bá. Ẹnikẹ́ni tó bá sọ àṣírí ọ̀rọ̀ yìí, ìmùlẹ̀ tá a mú lónìí tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, ẹ ń bá sọ síta láàrin Àjàyí, Òjó àti Àmọ̀pé tó yìí mú èmi Fátókí gẹ́gẹ́ fúnra mi, ìjọ náà ni kí wọ́n kọlẹ̀ bolúwa rẹ̀ kóńtò òun kú, kó kú bẹ́ẹ̀ ṣe ń kú tòun tògbóró kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá ẹ̀fọ́ tẹ́lẹ̀.
Ó ti dàṣírí o, ó dàṣírí ńlá o,
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí.
Àṣírí ńlá o, ó dìmúlẹ̀ ó dà o.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ wá lọ rè mú ọ̀kàn bí báyìí, ṣẹgbọ́n kẹ́sì mú Mọ́rẹ́nikejì, ẹ̀hàn méjèèjì ẹ̀dà wọn nù túbú. Ọ̀yá ní kíákíá kíákíá, ẹ̀ta lọ́fà àmọ̀dò.
Ọba ti pàṣẹ, ó yá.
Ọ̀yá èmi sàfihàn kákákákáká, ẹ̀ta lọ́fà àmọ̀dò, ẹ̀ta lọ́fà àmọ̀dò, ẹ̀ta lọ́fà àmọ̀dò. Lókòsí bí iṣẹ́ bá ti.
Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárùn. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ.
Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ o. Bá mọ̀ kí n má ṣe mo ṣe tó dáa pọ̀ mọ́ mi lọ́wọ́ o. Ẹ wo bí tí mo bá yí ara mi dé níbi ìfẹ́ àfẹ́jù torí ọmọ. Tèmi ti bá mi.
Àṣé lóòótọ́ lórí àwọn àgbà tó sọ pé ohun tí àgbàlagbà jókòó tó rí, tọmọ kékeré bá gun òkè àjà kò lè rí. Àṣé ẹ̀gbọ́n mi lọ̀kan bíi tí mo lóyún fún, tí mo jíjà àti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ó má ṣe o, ó má ṣe o.
Ká gbogbogbò bí ajá kò sọ wípé ká má dẹran Ògún, ká kàn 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 bí àgbò kò ní ká má dẹran ìbọ̀rìṣà. Èmi Àkànbí, arówó ìyá bùnà, àrèbàbà gínra, wọ́n fi ìfẹ́kùfẹ́ àtórí kókó ń lọ rèé fífún ọmọ bàbá mi lóyún. Ó pọ̀ o, ẹ̀yin ò pọ̀ o. Tí n bá táyé wá, ẹ̀yin tún yàn dáadáa. Elédùà ṣàánú mi o. Ń tún yàn, ń tún yàn. Ẹ̀yin ìlú, ẹ̀ ń wò mí ràn. Àìsàn kábíyèsí mò ń peléke lójoojúmọ́.
Olórí, ẹ fọkàn ara yín balẹ̀. Ìdí nìyí tí ìlú fi ránṣẹ́ pé Tamọ́tiyé láti wá bá wa wá ìyanjú sí ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ wo Tamọ́tiyé, nǹkan ò ní sẹ̀mí ẹ̀, ò ní dààmú. Wo wọ́n ní bí ìlú ò bá dùn bí ìgbẹ́ nílùú rí, torí kò sọ tálíkà kan tí ó ròde ẹ̀ mú. Wọ́n sì ní orí ló dúró tí pàkọ́ mọ́ mi tí bá rọ̀ bá sùn kò sí nǹkan tí bá fẹ́ òfin.
Bẹ́ẹ̀ni.
Tó bá mú tara kábíyèsí ọba lé gbogbo ìlú ní nǹkan ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ẹ dákun, gbani gbé fàjẹlẹ gbogbo tí a bá ṣe tara kábíyèsí ó fi ya, tí ìlú ó fi tùbà tí ó fi tùṣe. Dákun, ọwọ́ ẹ̀ lọ́wọ́ o.
Bàbá.
Mo jẹ́ o.
Ifá lóhùn ó ṣe rere mi fún mi, ó lóhùn ó ṣe rere mi fún mi, ó ní tí mo bá ti jí, tí mo bá ń sọ pé, tí mo bá ti bẹ̀rẹ̀ tí mo ń wúre, ó lóhùn ó ṣe rere mi fún mi. Bàbá, ṣe rí wíwá tí mo wá yìí, ìgbín ní tòun bá ń ràjò tó ń tí pósí rẹ̀ níjọ́ lọ, tí kàmùdú bá ń ràjò yóò di pósí ẹ̀mẹ́rù. Bí mo ṣe wá yìí, mo ti múra dọ́wọ́.
Wọ́n ó ṣe ètùtù ńlá kan látàlẹ́ òní tílẹ̀ ọ̀la fi mọ́.
Ó jèrè.
Tó bá ti wá di àfẹ̀mọ́júmọ́, àsèjẹ ńlá kan tí ń bá ṣe ni kábíyèsí ó jíjẹ. Tí kábíyèsí bá ti jẹ àsèjẹ yìí, ọ̀rọ̀ ti níyanjú, olórí fọkànbalẹ̀.
Ló bá tán.
Bẹ́ẹ̀ ni.
Lára kábíyèsí bá yá. Ẹ dákun, ṣé wọ́n mọ̀ mi sí?
Ẹ tiẹ̀ jẹ́ wọ́n jàsèjẹ náà. Ẹ fọkànbalẹ̀.
Mo jẹ́ rí dààmú. Wo olórí, fọkàn rẹ balẹ̀. Wo fọkàn rẹ balẹ̀ o. Wo máa wo ntọ́ bá ti bàjẹ́ tó máa ń gbìyànjú àti bá nǹkan méje ni o, eléyìí ò sì ní bàjẹ́. Ẹ̀yin wo awo.
Bàbá.
Wà lọ rèé ṣètò gbogbo iye kí tí ọba náà wà àṣetán. Sọgbọ́n tó bá jẹ́ màlúù ló ń kún tó bá mọ̀ pé tí fábá fẹ́ gbà tara kábíyèsí wo fi ya ó ti dé sí.
Ìdàndẹ́rán ti ẹ̀jọ́ sílẹ̀ ni kò ṣeé náà.
Ò ní dààmú.
Bẹ́ẹ̀ ni èyí tí ó para ẹ̀ nínú wọn ní òfin jòjì ṣùgbọ́n.
Àṣẹ.
Ẹ fọkàn balẹ̀, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Nǹkan kan.
Ẹ wo olórí ní ká wà pariwo.
Orí mi ẹlẹ́dàá mi, ó máa ṣe o. Nǹkan kí nǹkan kó tiẹ̀ bá òun kó wá fẹ́ ṣẹlẹ̀. Mo dúpẹ́ pé ó jẹ́ kí n fi ojú mi rí ọmọ ọmọ mi. Mọ́rẹ́níkejì, Mọ́rẹ́níkejì ní Mọ́rẹ́níkejì tí wọ́n dájọ́ kú fún. Ẹ̀dẹ́ máa lọ́rọ̀ Elédùà o. Ọba wàjà ní ó kù dẹ̀dẹ̀ wípé kí ọjọ́ ìdájọ́ kó pé fún Mọ́rẹ́níkejì. Ọjọ́ náà gan-an ni Elédùà ló fi ọmọkùnrin làǹtìlanti ta Mọ́rẹ́níkejì lọ́rẹ. Tó wá túmọ̀ sí wípé Mọ́rẹ́níkejì ló bí ọba lọ́la, tí ọ̀kan bíi tèmi nìkan ṣoṣo wá di bàbá ọba lọ́la. Àdìtú lọ̀rọ̀ ẹ̀. Àmọ́ Elédùà, mo fẹ́ tọrọ kankan ní ọwọ́ ẹ̀. Inú mi dẹ̀ máa dùn tó bá lè ṣe fún mi. Elédùà, gbogbo ẹ̀ṣẹ̀ tí ọkàn bí àti Mọ́rẹ́níkejì tí wọ́n dá, tí wọ́n ti ṣẹ̀, Elédùà, ó ṣe dá ẹ̀ṣẹ̀ yẹn padà sí mi lórí. Ìyàkíyà tóun kan fẹ́ fi jẹ ọkàn bí àti Mọ́rẹ́níkejì, Elédùà, fi ẹ̀mí mi dípò àwọn méjèèjì, wọ́n lè máa gbégbé ayé wọ̀ láyọ̀ àti àlàáfíà. Tó o bá lè ṣe fún mi, inú mi dẹ̀ máa dùn ó. Ọkàn bí Mọ́rẹ́níkejì, ọba lọ́la.
Ẹni mọ̀ ṣe òkùnkùn, ẹ bá máa ṣe o. Ẹ bá máa ṣe dóṣù palóró. Kí ló sọ̀rọ̀ ìfẹ́ dógùn dọdẹ? Kí ló sọ̀rọ̀ ìfẹ́ di rògbòdìyàn? Ìfẹ́ so wá pọ̀ ló yẹ kó jẹ́. Ìfẹ́ aláyọ̀ ló yẹ kó jẹ́. Kí ló wá sọ ọ́ di rògbòdìyàn? Ẹ bá fonígbà sílẹ̀ kó gọpẹ́ o. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárò. Ẹ bá fa láṣọ funfun sílẹ̀ fálárò. Bọ́fà ìfẹ́ bá wọra tán abẹ́ ọmọ. Bọ́fà ìfẹ́ ṣòro fà jáde. Ibi orí ń bẹ́sẹ̀ rìn ta ló yé. Ẹni mọ̀ ṣe òkùnkùn ẹ bá má ṣe o. Ẹ bá má ṣe dóṣù palòrò. Ẹ bá má ṣe.
Ìfádà ìró.
Ẹ bá má ṣe o.
Bàbá mi.
Ọ̀rọ̀ tó bá gba òwúrọ̀, ẹnìkan kì í balẹ̀ sọ. Àdìbá fún òkùnkùn níyẹ̀lẹ̀ yóò bá mi tún gbèsè ayé rẹ̀ ṣe.
Àṣẹ.
Àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ, bó bá ti rí ìní ọ̀wì.
Ṣeun bàbá mi, ṣé kì í ṣe pé ẹ fẹ́ wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ẹ̀rù ní sì ń bà mí o, kàn lálẹ́ má lọ rí bínú.
Ẹ pàgà, ta ló jẹ́ dánwò nínú wa? Ta ni ó fẹsẹ̀ yímíyímí wẹ̀ mọ́? Ta ni ó fẹ́ po àkànṣe bẹ̀? Ta ni ó filẹ̀ kẹ̀ ọ̀pọ̀ lọ́sọ́mọ rẹ̀ lọ́rùn? Ta ni ó fojú àkókò gúnyán? Ọ̀rọ̀ tí ò bá ti yé ni èèyàn pilẹ̀ léèrè ni. Èmi tí mo jẹ́ bàbá rẹ̀ gangan kò ṣẹlẹ̀ lójú mi rí. Bàbá mi ló pa nítàn fún mi gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ìlú yìí. Tí kábíyèsí bá ti wàjà, ọmọkùnrin tó bá kọ́kọ́ bí nínú ìlú yìí òun ló lẹ́tọ̀ọ́ àti jọba lẹ́yìn 20 ọdún, kódà kó jẹ́ ẹrú ló bí. Ṣùgbọ́n tí ó fi pé 20 ọdún, wọ́n á yan adelé tí ó máa darí ìlú, torí pé ìlú ò ní wà kó má lọ lórí.
Bàbá mi, a jẹ́ pé àwọn alálẹ̀ ni wọ́n fọmọ ta wa lọ́rẹ.
Ó ti gbà, ó sì jẹ́nu.
Àmọ́ báwo láti wá ṣe tìyọ ọba pẹ̀lú àwọn yòókù rẹ̀?
Fádàìró, Ìbéèrè ńlá lọ béèrè.
Ẹ bàbá.
Sọrí ìyá ọ̀kan bí òfin kan ní kí wọ́n fìyà jẹ díẹ̀ ni kó lè bá àmọ́rú ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀. Tó bá ti jìyà díẹ̀, wọ́n á filẹ̀. Sọrí Mọ́rẹ́níkejì àtọ̀kànbí, ikú lè rí ẹ̀ṣẹ̀ o, wọ́n jẹ̀bi ikú ni, wọ́n á pa wọn ni. Ṣùgbọ́n o, Mọ́rẹ́níkejì ń tiẹ̀, wọ́n á sì fún lásìkò díẹ̀ tí ó fi ṣètọ́jú ọmọ tó bí, èyí wọn ọba lọ́la. Lẹ́yìn ẹ̀, ikú lè rí ẹ̀ṣẹ̀.
Kò jù báwọn lọ tí mo ní kí n béèrè lọ́wọ́ iná nù.
Sọ ti wá yí ọ dáadáa.
Ó yé mi.
Òfin ò ní bọ́lẹ̀ ẹni tó bá ti lùfin á yí ẹ̀ṣẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Ọ̀rọ̀ tí ò yé mi náà mo ní n béèrè lọ́wọ́.
Ṣé tó fẹ́ béèrè náà nù?
Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ òkè jẹ́ran. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọ̀ alára, Méjì méjì mà ní.
Àkànbí. Gẹ́gẹ́ bí àṣẹ tí ìlú pa lónìí lọ́jọ́ pé.
Ìmùlẹ̀ méjì la fi dá o.
Ọ̀kànbí.
Ẹni apẹ́ ló máa lé o.
Ọba lọ́la la gbé wá síwájú rẹ̀ Kó wá bá wa wúre Torí lẹ́yìn èní ẹ tún fojú ríjú mọ́ o.
Ẹni apẹ́ kò mọ̀.
Ìpàdé dojú àlá, ó di àrìnàkò.
Ó yá gbà, ọba lọ́la rèé, wúre fún un.
Ṣé wípé lára mi lélẹ́yìí ti jáde wá?
Ó yá ṣe kíákíákíá.
Elédùà, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọba jídára, ọba tó ń fi gbogbo ẹ̀dá dára tó wùn ún. Èmi dúpẹ́ yìí tó fàyè mi dá, o ṣeun o. Mo sọ ìwọ ọmọ yìí lórúkọ lónìí, mo sọ ní Ìbídàpọ̀.
Ìbídàpọ̀.
Àjẹgbó.
Ọba lọ́la kọ́lẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni, ọba lọ́la ni.
Ọba lọ́la. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo sọ ní Adérọ́pò.
Adérọ́pò.
Nítorí mo fi rọ́pò ara mi fún yín nínú ìlú. Lásìkò rẹ̀, ẹyẹ ó sì máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Eku ó máa ké bí eku.
Àṣẹ.
Ọmọ ènìyàn sì máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Adérọ́pò mi, ọmọ arówó yábùnà, arówó baba gíra, ó tún dojú àlá.
Bẹ́ẹ̀ni.
Ó dáre lọ́kọ̀.
Àṣẹ iná iná fi jó, àṣẹ òun lòun fi hàn, yìí tó wí lónìí ó dá àṣẹ o.
Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kejì, ìmùlẹ̀ méjì.
Ẹ̀yin olóyè.
Ìmùlẹ̀ méjì.
Ẹ̀yin olóyè ní sùúrù. Ẹ̀yin olóyè.
Méjì méjì.
Sí ìwà bíbọ̀ ọmọ mi sọ̀rọ̀ bí èmi bá sọ̀rọ̀ fún.
Méjì méjì mà ní àwọn kejì, ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Ẹni àpẹ́kọ́yé ló máa lé o, ẹni àpẹ́kọ́ mọ̀ ló máa lé mọ̀, ẹni àpẹ́kọ́ wí ló máa lé wí o, ẹni àpẹ́kọ́ sọ ló máa lè sọ. Bó bá ti dà o, ó ti dì mọ́lẹ̀, bó bá ti dì mọ́lẹ̀, ó máa ti dá o. Ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kejì, ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Ohun odò bá dé kò tún rọrùn mọ́ o, odò ló bírímù òbírímù bírígbé, bó bá ti dé wọ àyè ṣe é ni o. Ó léwu o, ó lágbára, àyè ìdánwò èèwọ̀ ni o, torí wọn kì í ṣe é. Ayé ló ń gbé, ẹni bá dán o, bó bá dán o, á dán tán. Méjì méjì mà ní àwọ̀ alára, méjì méjì mà ní àwọ̀ kékeré, ìmùlẹ̀ méjì, ìmùlẹ̀ méjì la fi dá o. Bí olólò, bí olólò, níṣẹ́ nú ìra gẹrugẹru, ẹ̀ta ń tagbá ìjì wọ̀rọ̀kọ̀, ẹ̀ta ń tawó